Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other platforms. Thank you.
A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi wípé a kú bójú ọjọ́ ṣe rí. A kí ẹ̀yin ìyá, a kí bàbá, a kí ẹ̀gbọ́n, a kí àbúrò. Ọ̀dẹ̀ ò dàbí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show ní ìlú UK. A kú kó lè dá, a kúkú dá fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni, ọ̀ọ́ni sí pẹ̀lú òkú ẹ̀. Mo mọ̀ wípé ẹ̀mí mì ní kinní kan mì kò kúkú ní já. Condition tí gbogbo wa, àwa ọmọ Odùduwà, àwa ọmọ Yorùbá, àwa ọmọ aládé ta bára wa yìí, Ọlọ́run á yọ wá, àti wípé àsìkò náà tiẹ̀ ti tó. 10 years ago, 20 years ago, ọ̀nà ọ̀rọ̀ náà ò rí báyìí. Bó tún wá ṣe rí yìí náà, Ọlọ́run ló sọ wípé ó máa rí bẹ́ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé ní agbára lọ́wọ́ Ọlọ́run, tá bá máa fi máa ka 5 years, 10 years, ìtàn rere la máa máa pa lágbára Ọlọ́run. A dẹ̀ ní bógun lọ. Èmi àti yín báyìí la máa jọ sọ ìtàn náà. Á ní ẹni tó bá sọ, tó bá ròyìn ogun kò bógun lọ ni. A ní bá ogun ilẹ̀ yìí lọ, a ní bá wàhálà ìdààmú yìí lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Mo wá kí Ọlọ́run, ọba tó láyé tó lọ́run, ọba tó lohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo, ọba tó ṣe sánmọ̀ tí ò yẹ̀ lé wa lórí, òun ló ṣẹlẹ̀ tí ò rí mọ́ wa lẹ́sẹ̀, ọba panipani, ọba jínijíni, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba téèyàn kan ò lè bí, ọba tó ń dàyàn, ọba tó jẹ́ wípé lẹ́yìn ohun gbogbo àti ohun gbogbo, òun náà la máa padà jẹ́ iṣẹ́ ọwọ́ wa fún. A kí ọ, a yìn ọ́, a ṣe ọ́ lọ́gọ ẹnu, Ọlọ́run Elédùmarè, kó wá gba ọpẹ́ wa. A dúpẹ́ pé a tún ti padà lọ́jọ́ títí òní, àti nínú ọgbà ẹ̀wọ̀n àti lọ́ọ́sìpìtù. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ọlọ́run ò béèrè owó, kò béèrè obì, bí òun ṣe wípé thank you God. Ọba àwọn ọba, Ọlọ́run Elédùmarè, ọpẹ́ ni oúnjẹ rẹ̀. Ẹnu ọpẹ́ wa náà kó má wá korò. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ máa darapọ̀ mọ́ wa, àtẹ̀yin tí tún máa wo ètò yìí later bóyá lọ́jọ́ iwájú ni, wípé ẹ kú bójú ọjọ́ ṣe rí ní àkókò ìgbà tí ẹ bá wà ní àyíká yín níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. Mo rò pé orí ìkànnì wa yóò ì jẹ́ èyí tó tuntun, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀. Dr. Zabby Talk Show, àyè ọpẹ́, àyè ọpẹ́ yọ fún èmi àti yín, bẹ́ẹ̀ ló ṣe máa rí lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, àyè ọpẹ́ máa yọ fún wa. A wà lórí YouTube náà, a wà lórí Facebook. Ẹ follow mi lórí Facebook, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́, àyè ọpẹ́ yọ, ó máa yọ fún. Bẹ́ẹ̀ náà láyè wà lórí normal Dr. Zabby Talk Show náà nìyẹn o, torí pé àmọ́ nǹkan tá a ṣe fún àwọn àgbàlagbà olóṣèlú ni. Ó dàbí pọ́n list orúkọ àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Ẹ máa rí pé àwọn èèyàn wa kọ̀ọ̀kan náà, wọ́n máa ń pààrọ̀ platform bẹ́ẹ̀ because wọ́n ń jẹ́ kán rí àwọn show wa. Torí pé wọ́n believe pé àwa ń gbógun tì wọ́n ni, but Ọlọ́run ju ẹ̀dá lọ, torí wípé kó lè dá fún ìran tiwa, òun làwa ń jà fún, àkínṣe olóṣèlú bó ṣe lè wù kí o mọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ máa gbọ́ mi, ẹ bá ẹ follow mi lórí Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ, bóyá nísìnyí tàbí lọ́jọ́ iwájú tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ni, ẹ dẹ̀ bá wa share ètò náà, ẹ ṣé gan-an ni. Now mo kí bàbá wa, bàbá wa, ẹ jẹ́ kí n gbé wọn wọlé. Ẹ jẹ́ kí n gbé bàbá wa wọlé. Ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, according to your time, sir. Ṣé ń gbọ́ mi, bàbá? Bàbá Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì, the one and only, my father.
Ẹ ṣé mà.
God bless sir.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ẹni tí mo ṣe máa accept ẹ kalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán yẹn, èèyàn lè wà ní London ní nǹkan bí aago 5 àárọ̀ èní, ó lè ti travel kó ti lọ sí Germany, ó lè ìgbà tó lè máa ṣe bíi 2 hours síbẹ̀, kó ti wà on his way to Jamaica. So kíkí mẹ́ta yẹn ó ṣiṣẹ́. Mo dúpẹ́ lọ yín fún pípè tẹ́ pè mí. Ṣé àlàáfíà lábá yín mà?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ kú iṣẹ́ ìlú mà.
Ẹ ṣe gan ni. Ẹ mi ò ní mind tẹ́ bá lè sọ péjì yín náà fún àwọn tó máa wò wá tàbí àwọn tó máa wò wá later, torí ẹ̀yin náà máa ń ṣe program ní almost gbogbo ìgbà, tó dẹ̀ jẹ́ wípé ẹ máa ń gbé àwọn èèyàn lóríṣiríṣi lọ́lọ́kan-ò-jọ̀kan, àwọn èèyàn jàǹkànjàǹkàn lè máa ń gbé wá sórí platform yín. Ẹ máa gbà yín láǹfààní láti lè sọ wípé ẹ bá wa sọ orúkọ platform yín lórí Facebook or YouTube fún àwọn tó máa darapọ̀ mọ́ wa tàbí àwọn tó máa wo ètò yìí later. Ẹ bá wa sọ orúkọ platform yín fún wọn.
Ok, lórí YouTube is Ọ̀túnba Who, Ọ̀túnba HOO, one word, Ọ̀túnba HOO, Ọ̀túnba Who yẹn lórí Facebook. Lórí YouTube, Ọ̀túnba Who Latest Talk Show yẹn lórí YouTube.
Ok, ẹ ṣé gan ni. God bless you, sir.
Ṣé ẹ ní di Twitter ńkọ́?
Okay, Twitter, yeah, Twitter, Instagram, TikTok, gbogbo nǹkan tẹ́ bá. Èmi náà wà lórí TikTok. Follow me on TikTok, I will follow you now. Èmi náà wà lórí TikTok, yeah. Mo dẹ̀ wà lórí Instagram náà, but mi ò kàn ń wàhálà pọ̀ jù.
Bẹ́ẹ̀ni, àti filẹ̀ fáwọn ọmọ wa, àti filẹ̀ fáwọn ọmọdé bẹ́ẹ̀. Orí Twitter yẹn, @OtunbaWhoLatest, @OtunbaWhoLatest.
Ọ̀túnba Who Latest, okay.
Yeah, latest, LATES ní last one, @OtunbaWhoLatest.
Okay, ẹ ṣé gan ni. Mo ti share link yẹn sí yín, Ọ̀túnba, tó bá yẹ pé fẹ́ share sáwọn tí ẹ bá fẹ́ forward ẹ̀ sí lórí
Oh, okay, I will do so. Máa share sáwọn group kan sí.
Okay. Now, a kí gbogbo wa pátápátá nílé lóko lẹ́yìn odi lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Kí ni a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní tí mo fi gbé àwọn bàbá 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 mi wá? Bàbá bàbá mi ló jẹ́ bàbá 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 àwọn. Ẹ jẹ́ kí n lo slang, ẹ jẹ́ kí n lo slang. Ẹ bàbá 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 mi ló jẹ́ àwọn àgbàlagbì ló wá ń jẹ́ bẹ́ẹ̀, àwọn àgbàlagbì. Ọwọ́ mi ṣe gbọ́rú ẹ̀rí bàbá, ọwọ́ méjì fèèyàn kan o.
Ẹ kí ló ṣe máa àwọn Latest àwọn Latest tí wọ́n ń sọ ní Nàìjíríà sìn máa bẹ̀ sí kọ́ni, máa come down to the level of àwọn ọmọ ọmọ wa yẹn tí wọ́n máa kọ́ mi ní gbogbo àwọn èdè.
Wọ́n máa sọ pé ọwọ́ méjì fèèyàn kan o. Kí lẹ rí sà?
Mo ṣe kinní kan tí wọ́n sọ pé mo kì í yẹn, mo kí wọ́n sọ pé wọ́n máa ń sọ pé túlẹ̀ àbí kí wọ́n ń pè wọ́n tú sílẹ̀.
Tuale, tuale,
ẹ tuale.
Tuale sà. That's nice.
Tuale, mo kí gbogbo everybody, ẹ ṣé mà.
Èmi náà kí yín tuale, èmi náà kí yín tuale sà, tuale, tuale, tuale. Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á ṣe dáadáa fún wa.
Àmín, àmín mà.
Now, kí nìdí tí a fi ní kí bàbá wa Ọlábọ̀dé Òsénì kán tún darapọ̀ mọ́ wa lọ́jọ́ títí òní, bí òun ṣe wípé àwọn nǹkan tó ń lọ lọ́wọ́ náà ni wọ́n ní tó bá ṣọ́ra, wọ́n máa gbé sẹ́yìn kùnlé ẹ̀mí mọ́ wọ́n ṣe máa ń pa òwe yẹn. Báwo ṣé mọ òwe yẹn láti pàṣẹ ẹ̀yin náà dẹ̀ mọ òwe.
Ó tiẹ̀ dá àwọn òwe tó bá ti old, tó bá ti above 50 years, èmi máa níran yẹn bẹ̀. Tó bá ti kọjá 50 years yẹn, mo lè má níran. Tó bá ń gbọ́ gbégbégbé.
Ok, tó bá gbọ́ gbégbégbé, má jẹ́ kán gbé sẹ́yìn kùnlé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Yà òun ni ẹ yà nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹ kán má gbé sí ẹ̀yìn kùnlé wa. Òun lá ṣe pé bàbá wa Ọlábọ̀dé Òsénì lọ́jọ́ títí òní láti wá fi ọ̀rọ̀ jómítóró ọ̀rọ̀ ní ẹnu bàbá wa Ọlábọ̀dé Òsénì ẹ wípé kí ló rí sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, torí tí ẹ tẹ́jẹ̀ ò bá tán nínú èékánná tàbí ẹ má, oh my God.
Ẹ bá wọrí, ó dàbí ẹnujọ́ mẹ́ta yìí ni àwọn ọgbà kan làwọn kan máa ń fi òyìnbó ràbìtì ràbìtì, wọ́n máa fi ń kó wa lọ́bẹ̀ jẹ, wọ́n máa fi ń kó wa gàn á ní ah, gbóyìnbó rẹpẹtẹ. Ìsinyìí òyìnbó ń ṣèdè màmá wa, kì í ṣèdè bàbá wa. Akọni àwọn Indian tí àwọn British tán fi tán colonize wọn gbà kan, gbogbo nǹkan pátápátá náà kọ́ lọ́wọ́ àwọn òyìnbó, ṣùgbọ́n wọ́n refuse Láti sọ èdè wọn, wọ́n refuse láti máa wọ aṣọ wọn. Ó pẹ̀lú nǹkan tó fi jẹ́ kan ṣoríire. Àwọn ẹ̀kọ́ tàn láti kọ́ nìyẹn. Ìgbà tó kàn ti wá, gbogbo nǹkan tó fi lẹ̀ pápátá, gbogbo ẹ̀ la copy. Kódà copy bọ́n ṣe ń sọ̀rọ̀, bọ́n ṣe ń yẹ ìnáwó àmì nǹkan, gbogbo oríṣiríṣi nǹkan kan bẹ́ẹ̀ yẹn la kọ́. Kò dẹ̀ sí tó benefit wa as we speak. But then again, ẹnu tí wọ́n wá lè gba ọ̀rọ̀ yẹn mọ́, torí pé ẹnu tá a ti bá ń lẹ̀ ni wọ́n ní tí kinní kan bá bàjẹ́, tí alára ló máa di. A bá àwọn àṣà, àwọn attitude, àwọn behaviour kan tó dàbí pé at the end of the day, fún èjì wa báyìí àti fún èjì tí ó máa rí jákujàku ni. Ṣùgbọ́n torí ọmọ dúdú tó bá yẹ pé òun sì yẹ òun gbé lóyún, òun wọ́n bí òun sí London, wọ́n bí òun sí kinní kan, òun gbóyìnbó, kò sí bẹ́ẹ̀ ṣe lè gbóyìnbó tó. Tọmọ dúdú bá ń sọ̀rọ̀ ní bá ń sọ òyìnbó, àwọn òyìnbó gidi gan á ní foreigner ló ń sọ̀rọ̀, kì í ṣe ara àwọn. So ẹ ṣe, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí wá bá ṣe máa replan, bá ṣe máa rearrange life wa, torí èyí tá à ń sọ lénìí yìí máa ń sọ fún gbogbo èèyàn, ìtàn ní another 30, 40 years. Àwa ń bí àsìn àti ìlú bàbá ìṣẹ̀lẹ̀ má ṣe ara bẹ̀, ìtàn ló máa jẹ́. So tá a bá ń jẹ, jẹ́ ká máa fi ọpọlọ sí tá a bẹ́ẹ̀ ṣe. Ẹ ṣe, olóòtú.
Ẹ ṣé Gan ni bàbá wa Ọ̀túnba Ọlábọ̀dé Òsénì. Ẹ ṣe. Ara gbogbo ẹ̀ náà ni ẹ ṣe rí gbogbo kínní wàhálà yẹn ti wà tó jẹ́ wípé ẹ kò ń ṣe ẹjọ́ tí àwa tá à ń sọ̀rọ̀ yìí. Mo ìsọ̀rọ̀ yẹn ní àná, mo ní tẹ bá délé Haúsá, Haúsá máa pretend fún yín ní bí ìgbà tóun ò gbọ́ nǹkan tẹ́ ń sọ. Òyìnbó lẹ̀ ń sọ sí, á sọ fún yín ní pé òun ò gbọ́. Ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ máa wá máa ti ẹ̀yin gan lẹ máa fẹ́ máa kọ́ Haúsá láti lè sọ. Àwọn èèyàn wa tó ń lọ sílẹ̀ Haúsá, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń sọ èdè Haúsá bí ìgbà tó jẹ́ wípé wọ́n gbọ́ ju èdè Yorùbá gan lọ, tó dẹ̀ jẹ́ wípé Haúsá tó wà nílẹ̀ Yorùbá up to the date tá à ń sọ̀rọ̀ yìí dà, daddy, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀ tó bá ń sọ Haúsá lẹ́nu, ọkàn Yorùbá jẹ́ second kínní, ọ̀dẹ̀ fi ń proud because kò ń ṣèdè tiwọn bọ̀ nírú ibẹ̀ yẹn. Ṣé kò ń ṣe ẹjọ́ yín sà? Ṣé kò ń ṣe fault irú tẹ̀yìn náà sà? Torí ó yẹ kẹ́yìn náà kẹ́ ti lè correct ẹ̀ bóyá bíi 50 years ago, bóyá bíi 40 years ago, bóyá ó yẹ kẹ́yìn náà ti lè correct, bóyá ó yẹ kẹ́yìn náà ti lè contribute sínú irú nǹkan báyìí.
Òun náà ni mo kọ́kọ́
Kí lẹ rí sí sà?
Ẹ ṣe. Òun náà ni mo sọ pé àwọn nǹkan tí ò dọ́gba yìí tí mo lè ṣe fi àwọn Indians tí mo fi ṣe, wọ́n fi ṣe example. Ìgbà tí ó máa kàn wá tó máa gbé bàtìlẹ́ lọ́wọ́, problem tí wọ́n fi lẹ́yìn náà la ṣe jogún. Tá a bá dẹ̀ ṣọ́ra dẹ̀ ṣe ń jogún ẹ̀ sìn náà. Ìyẹn ó lẹ̀ pẹ̀lú nǹkan jẹ́ pé ìwà táwọn ọmọ wa tán wà nílùú òyìnbó tàbí Amẹ́ríkà bí nǹkan kan, ìwà ní Canada, ìwà tán bá hù sí àbàbà wọn, ó tún máa ń bọ́ sódì. A máa rò pé bóyá a ṣì wà ní abúlé Ẹ̀gbá ni tàbí a ṣì wà lérí àbí kan ní Ìlọrin. Ní tá a bá sọ fọmọdé ni kọ́mọdé gbọ́ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún wa báyìí náà, torí ní tá a bá ń lẹ̀, ó ti di pé àṣà àbáláyé ní tá a bá ń lẹ̀, nǹkan tí ò dáa rárá ni. So èyí sìn gẹ́gẹ́ mo ṣe sọ, I'm conscious of what I'm saying, wípé in another 30 years, 20 years, pé at least èmi wí tèmi. Ní tá a bá ń lẹ̀ lọ́wọ́ bàbá bàbá wa, àṣà burúkú, nǹkan burúkú ni. Àwọn bàbá bàbá wọn gbọ́n. Ìyẹn ò ṣe, ìyẹn kì í ṣe èbú, kì í ṣe èbú rárá, torí àwọn Indians, gẹ́gẹ́ bí mo ṣe sọ, wọ́n pọ̀ gan, wọ́n pọ̀ gan, pọ̀ gan rẹpẹtẹ. Ìgbà tí wọ́n sọ pọ̀ gan, wọ́n tún dá wọn sí méjì. Wọ́n yọ Pakistan lára wọn. Pẹ̀lú ẹ̀ náà, àwọn méjèèjì sì pọ̀ gan, but wọ́n ṣe nǹkan kan tó jẹ́ pé àwọn ò ṣe. Wọ́n kọ́ gbogbo nǹkan tí òyìnbó kó wá tán fi wá ṣe kínní, but wọ́n refuse láti kọ́ èdè wọn, torí ẹni tí ò bá lè, ìlú tí ò bá ti lè sọ èdè ẹ̀, àṣírí yóò bò, àṣírí ìlú yóò lè bò lọ títí. Kò yé yín sìn. Àwọn nǹkan àdẹ̀ tí máa dá nǹkan ṣe gangan máa ṣòro. Òótọ́ ni wípé àwọn ìlú míì wà tó jẹ́ pé èdè òyìnbó yìí náà ń lò, even though àwọn náà lédè tí wọ́n ṣe kán tó máa lò ó, wọ́n kàn máa fi ń ṣe ẹ̀ka àbọ̀ ni. Ìgbà tí prime minister ti wà nílùú yìí ní UK tó lọ sí France níjẹta àbí jẹrin, kò yé yín mà? Ìgbà tán débẹ̀, oníkálukú ń ṣèdè ara wọn. Ọmọ kéèké làwọn méjèèjì, àkọ́bí mi ju àwọn méjèèjì lọ. So oníkálukú ṣèdè ara wọn pẹ̀sì. Nígbà tí wọ́n kàn máa sọ ìwà kan rẹ̀ fòyìnbó yẹn ṣe wàká ni. Àwọn òní yẹn àlédè míì, ó sì bàjẹ́, ó sì burú, ó worse gan fún wa jí pé a lè sọ̀rọ̀ kankan. Even àwọn bàbá lóko, àwọn àgbẹ̀, àwọn ìyá wa tó ń tajà, Á máa òyìnbó yẹn kàn gbọ́ bẹ̀ sáà máa pè bákan. Ẹ̀yin lè máa fọpọlọ mu, lè máa fi pín tán sọ. Kò help àwa Yorùbá especially. Àwa ti wà tipẹ́ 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 tipẹ́. Yorùbá ti wà tipẹ́ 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 tipẹ́. Ṣùgbọ́n kí láǹfààní pa ti wà tipẹ́ tipẹ́ kí Jésù tó dé, tá àti àrí ipa nǹkan kan, àrójútu nǹkan tá à ń ṣe? So bó ṣe jẹ́ nìyẹn mà.
Ẹ ṣé gan ni, bàbá Ọ̀túnba Ọlábọ̀dé u. Now, lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ tí a ti torí ẹ̀ pè yín wípé ojú wo lẹ fi wo ọ̀rọ̀ ẹ má dìbò fún ọmọ Yíbò torí wípé wọ́n máa gba ìlú wa, ẹ jẹ́ ká dìbò fún àwọn Yorùbá, ọ̀ àwọn Yorùbá tó wà ń bẹ̀ gan, èyí tó jẹ́ jẹ̀ǹdọ̀ ẹsẹ̀ ẹ̀ gan ò tún wá múlẹ̀ tó wípé tó bá wọlé, òun àti àwọn ọmọ Ìgbò wọ́n máa tún jọ dàbò yí papọ̀ náà ni, tó máa wá pín ní 50, àwọn ó lè wá jẹ́ bíi 70-30, torí wípé wọ́n máa fún wọn ní àwọn post kan gẹ́gẹ́ bí àdéhùn or gẹ́gẹ́ bí politics something tọ́jọ́ máa ń play láàárín ara wọn. Bóyá kàkà yẹn, ẹ kúkú wá ṣe dìbò yín fún àwọn Mr. A. Mo wò wípé ojú wo lẹ fi wò ó? Ẹ jẹ́ kí n béèrè gbogbo ẹ̀ papọ̀ so that ẹ lè máa sọ lọ, kí má máa disturb yín wípé wọ́n máa gba Èkó. Bàbá Ọ̀túnba Ọlábọ̀dé, ojú wo lẹ fi wò wípé wọ́n máa gba ìlú Èkó? Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé, ẹ ṣé olótú. Yorùbá lọ́bọ̀ ní tí ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa ń bà á ni. Tí èèyàn bá dẹ̀ mọ nǹkan tí ò bá tí ò mọ̀ jó, kò ń jìnnà sónílù. Àwọn òwe tí mo pa fún yín yìí, ó ní reason tí mo ṣe mú àwọn òwe yẹn jáde. As far as I'm concerned, anywhere in the whole world, nǹkan kan tó ṣe pàtàkì, tó ṣe kókó, òun ni òtítọ́. Tẹ bá rí òyìnbó, tó òyìnbó bá ń lé olè, bóyá ń lé ẹnìkan, ẹnìkan sá mọ́ ọ lọ́wọ́, tó máa ń lé, tó máa rí ọmọ kékeré, tó máa sọ pé ìṣòro ẹnìkan tó sáré gba bí ìkọjá, á lóun rí. Bó ṣe ìwọ̀nba seconds ọmọ yẹn fi rí báyìí, ọmọ yẹn á júwe ń tọ̀hún, wọ́n dẹ̀ believe ẹ̀. Tí ọlọ́pàá ìlú òyìnbó bá dá yín dúró, yàtọ̀ sí gbogbo ẹ̀dẹ̀ tí wọ́n fẹ́ máa di foreigner ló ń bàjẹ́ yìí, nítorí máa bí yín, tẹ́ bá ti sọ fún, òótọ́ ni, òótọ́ lẹ sọ fún. Ṣe rí àyò lóòótọ́? Ohun tí mo fẹ́ link pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni pé àyò lóòótọ́ wa, ó ń ṣe wá léṣe, ó ń ba nǹkan jẹ́, kò jẹ́ ká rójútu ara wa, kò jẹ́ ká rọ́nà gbà, kò jẹ́ ká make progress. Àyò lóòótọ́ nìyẹn. Ẹ jọ̀ọ́ olóòtú, mo fẹ́ bẹ́ẹ̀ tẹ àwọn ẹ bá mi sọ káwọn èèyàn máa bẹ̀ sí pè wọlé, kán bẹ̀ sí pè wọlé, kán bẹ̀ ká máa kán máa bí one question. Èwo nú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n gbé kalẹ̀, èwo ni ò ń ṣe Yorùbá ni wọn? Sanwó-Olú, Jídé Adéníran àti Gbádébọ̀, èwo ni ò ń ṣe Yorùbá ni wọn? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń gbọ́ wa, ẹ bá wa ṣí ẹ̀, bóyá tẹ̀yin òbí tí ò wá yé yín, bóyá àwọn tó máa yé, ẹ bá wa ṣí ẹ̀ fún wọn. Èwo ni ò ń ṣe Yorùbá náà mẹ́tẹ̀ẹ̀ta? Olóòtú, bóyá nǹkan kan dẹ̀ lè dá mi lóhùn. Èwo lẹ́mọ̀ náà mẹ́tẹ̀ẹ̀ta tí ò ń ṣe Yorùbá? Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. Ẹ jẹ́ ká fi pẹlẹbẹ ká fi rẹ̀ sí jẹ́ ọ̀lẹ̀. Èwo ni ò kì í ṣe Yorùbá náà mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ dá mi lóhùn, olóòtú.
Ẹ gẹ́gẹ́ bí àfikún náà, ẹ máa bètò lọ, máa ní kí ẹnjíníà kó kán bá mi gbé nǹkan kan wọlé ńsìn. Ó dàbí wípé ìyẹn máa dáhùn questions tí ẹ béèrè yẹn. Ó máa lè dáhùn ẹ̀, mi ò mọ̀ tí.
Àdá
Kí lẹ wí, kí lẹ wí sà?
Màá fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn, kí nǹkan kan dá mi lóhùn, kí n kọ́kọ́ mọ̀ yẹn ná, wípé èwo ni ò ń ṣe Yorùbá náà mẹ́tẹ̀ẹ̀ta, torí bọ́n ṣe ń mẹ́ṣọ Yorùbá nílẹ̀ Yorùbá, onílé bàbá, orúkọ bàbá èèyàn náà fi ń mẹ́ṣọ Yorùbá. Tòótọ́ yín lu òyìnbó lẹ́njọ́ mẹ́ta yìí o, kò yé yín olóòtú, nílùú òyìnbó.
Àmọ́ gbọ́ yín. Mo wà pẹ̀lú yín sà, mo wà pẹ̀lú yín sà.
Àwọn kan òyìnbó sòṣì
Ẹ fídíò kan mo ṣe gbé wọrí yìí mò ń sìn, bóyá tán bá gbé wọlé, á lè dáhùn, á lè fi dáhùn kínní náà, because bó ṣe jẹ́ ilé bàbá ẹ̀ yẹn, èyí tó pè lọ́mọ Ìgbò, bó ṣe jẹ́ ilé bàbá ẹ̀ Máa wo fídíò yẹn sí.
Kò burú mà. Gbádébọ̀.
Ok, mo gbọ́rọ̀ yín sà.
Gbádébọ̀. Gbádébọ̀ bàdẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ Gbádébọ̀, Ok, Gbádébọ̀, wọ́n máa gbé wọlé nísìnyí, ẹnjíníà gbé fídíò yẹn wọlé.
Àyòmọye àyòmọye ọmọ Yorùbá, ọmọ Ìbàdàn, ọmọ Oǹdó, ọmọ Lagos State, wá láti Ìsọlọ̀, wá láti Ìjànikin, ló fẹ́ Haúsá. Eléyìí ó dẹ̀ ń ṣe pé torí kíni Kò dẹ̀ sí bẹ́ẹ̀ nìkankan ṣe lè ṣe ohun tó dẹ̀ dé lóní ká mọ̀ òun àyò ṣe àìdá wa àmì àìdá tá à ń ṣe, òun ni ò fi jẹ́ ká rójú tu ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò yẹ kó bá nǹkan kan lọ pẹ̀lú ẹnìkan Haúsá, ẹnìkan Ìgbò, àbí ẹnìkan Ìgbò wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kò sí Ìgbò láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ dẹ̀ mọ̀ èmi o, bóyá bí ẹlẹ́kìí, bí ẹlẹ́kẹta, bẹ́ẹ̀ kejì máa ń sọ di program ṣé àwọn pé màá wà kan, wọ́n máa ń rí ìdí kìíní bẹ̀rẹ̀. Ayé ìgbà yẹn ti lọ, tẹ́nìkan máa rí ìdí. Ó dàbí orí program nǹkan tí wọ́n ń gbà kan tá à ń sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Tinubu. Mi ò rí Tinubu for 12 years bẹ̀ táwọn alábòsí kan láàrin àwọn tó ń ṣe tó ń media tó ń bẹ̀ sọ̀sọ̀kúsọ ó lọ sí, kò dẹ̀ dùn mí torí kò yé wọn. Àwọn ni aláìda èèyàn, aláìwà ìdá tá à ń hù, òun ló ń fa kínní ilẹ̀. Ẹnìkan dẹ̀ gbọ́n, ẹ mọ̀ pé Yorùbá gbọ́n gan. Ẹni tó gbọ́n sí tó fẹ́ jẹ ló ń wá, kò sí ó dẹ̀ tirẹ̀ láti dọ̀bálẹ̀ fún yín. Already láti máa wọ singlet kọ́ máa lọ, kọ́ máa wọ T-shirt nísìnyí, kọ́ máa lọ mú ice cream. Ice cream tẹ̀lé fún yàn mú nígbà tá a kéré, a sì ń rí àwọn nǹkan ọ̀fẹ́ bíi kíní gbànà. Ṣe jẹ́ ká sọ̀tọ̀rọ̀, ẹni tó máa tún Èkó ṣe, tó ní knowledge láti fix Èkó, tó máa turn Èkó round bíi Dubai, òun là ń wá. Àwa àti dúró àti dé stage kan tá a máa mú ọmọ Yorùbá ní tí òkété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló máa mú. Àwa fẹ́ máa mú ọmọ wa ní à ń ṣọmọdé mọ́. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni pé kò sí ìkankan náà mẹ́tẹ̀ẹ̀ta tí ò ń ṣe ọmọ Yorùbá. Ilé bàbá náà fi ń mẹ́ṣọ ọmọ ibi tí bàbá jẹ́ nílùú wa. So at the end of the day, mo fẹ́ kọ́kọ́ dá ẹ jẹ́ ká kọ́ dábàá dáhùn yẹn, a lè kò sí ní ta fẹ́ sọ. À ń láti kọ́kọ́ get yẹn ná. Ọmọ ọlágbájá ni eléyìí ò ń ṣe Yorùbá, máa dáhùn in the next question. But tá a bá tí lè get answer sí yẹn, this, I mean, for me, àbòsí ló kù mbẹ. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni. Ẹnjíníà ń bá wa load ẹ̀ ní lọ́wọ́ because ṣe mọ̀ wípé awuyewuye tá a gbọ́ náà ni wípé ọmọ Yíbò ni, ọmọ Yíbò ni. Ìyá ẹ̀ ó lọ, òun ló lọ tọ́ ní Anambra or whatever, ẹ understand ṣe ló fi fà. But gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, tá a bá wo background ẹ̀ láti ilé bàbá ẹ̀, a máa rí wípé àwọn gangan gangan lọmọ Èkó gan nínú àwọn Fúnkẹ́ Akíndélé, ọmọ Èkó náà làwọn náà. Jídé náà, ọmọ Èkó náà làwọn náà. But kò síbi tó máa wá ti òun náà sí because òfin yẹn ò tí ì yí padà. Tá bá tiẹ̀ ní ká sọ ìlú òyìnbó, but ti Nàìjíríà yẹn kò tí ì yí padà gẹ́gẹ́ bí pé bàbá ló lọ́mọ. Ẹ understand ṣe ṣe mọ̀ wípé mi ò tún wá ní fẹ́ kẹ́ jẹ́ ká dá àwọn èèyàn wa lẹ́bi torí wípé àwọn tó bá ti ready, engineer máa bá wa play ẹ̀ ń sìn.
Yes ma.
Àwọn nǹkan tí àwọn, but èmi tí wàá fojú mi wò nǹkan táwọn ọmọ Yíbò tán sọ jáde lẹ́nu, àwọn videos tá a rí, nǹkan tá a gbọ́ nínú meeting tán ṣe, a máa gba Èkó ní ẹ̀ láti bọ́ síta ẹ̀ láti ṣe. Mo wá wò wípé no, individual, àwọn kan ló sọ ọ̀rọ̀ yìí, not ẹni tó fẹ́ ṣe governor ló sọ̀rọ̀ yìí, not particular person yìí òun ló sọ ọ̀rọ̀ yìí wípé a máa gbèkó lọ́wọ́ wọn. Ó dàbí pé kí n ní mo jẹ́ supporter Tinubu ń sìn ọ bá ṣe wà yìí ń ṣe ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn tó máa ń wà lórí platform láti ṣe, tó máa ń ṣe, tó máa ń ṣe, kí ló ń porúkọ ẹ̀, tá máa ń ṣe meeting kákàkiri, Zoom meeting, ẹ mọ̀ ẹ́ pọ́n pọ̀, ká wá máa sọ nǹkan kan wípé òkè báyìí la fẹ́ lọ ṣe, tá a bá dẹ́kọ̀ọ́ wọ́n máa jẹ́ ká ṣe rally yẹn, a máa ṣe nǹkan kan. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn sì kò ń ṣe kí bóyá Chief Sunday Igboho ló rán wa náà? Ẹ ọ̀dọ̀ ẹ ti get ibi tí mo ti ń bọ̀.
Ó yé mi mà.
Chief Sunday Igboho kọ́ ló rán wa, bàbá Akíntóyè kọ́ ló rán wa. Àwa èèyàn ọmọ Yorùbá la wà ń bẹ̀ tá à ń sọ pé à ń jà fún. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pẹ̀lú irú ẹni ọ̀rọ̀ tán sọ lórí fídíò tàwọn. Èmi fọ èmi níbi tọ́rọ̀ yìí lọ, èmi ò campaign fún anybody. Yorùbá Nation ni mo dúró fún tiwájú tẹ̀yìn tara, torí pé gbogbo wọn tán bá lọ síbẹ̀, wọn ò lè rí nǹkan kan. Màá gbé interview bàbá wa kan, màá gbé wá fún yín lẹ́yìn ilé, ẹ lè gbọ́ nǹkan tán sọ. Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ gbọ́ báwo lọmọkùnrin gan, báwo ló ṣe jẹ́. Mi ò campaign for anybody o, fún anybody, torí pé gbogbo wọn the same thing ni wọ́n. Tí constitution 1999 tó bá ṣì wà ń bẹ̀, we are going nowhere. Ẹni tó jẹ́ àgbà nínú tó jẹ́ pé òun ni lọ́ọ̀yà, òun ni àgbà lọ́ọ̀yà fún Ṣàgàrí, fún àwọn èèyàn ńláńlá, òun náà fúnra rẹ̀ sọ, àwa náà dẹ̀ ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ It's not pé bóyá nǹkan tó jẹ́ pé a kàn ń sọ ìpọ́rọ̀ ohun wa láti sọ ni. Torí anybody tó bá lọ síbẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ lọ ṣe, but a kàn lè ṣaláì má mẹ́nu bà láti lè sọ wípé ojú wo la fi ń wò ó, torí nǹkan yìí ó lè má jẹ́ nǹkan sìn nǹkan ọjọ́ iwájú ni náà. Ẹ jẹ́ ká sáré wo fídíò náà.
All right, guys, if you no get data, no watch this video.
Bàbá.
Okay, the video long small, na around 5 minutes.
Ẹ̀mí ìgbọ́dọ̀ dájẹ́ bá lè bá mi increase
So now I wan make we just check quickly, eh? The man wey all those mumu, all those mumu, Baba sọ pé cronies, all those mumu, the man wey dem say is illegitimate to run for office of governor for Lagos because him mother na Igbo. So let us look at his Yoruba family bloodline. Okay, let us look at it.
Ṣé ń gbọ́, sà?
Justice Stephen Bankole Rhodes, second indigenous judge appointed into the judiciary. Does the name Bankole sound Igbo? Let's go. Let us look at this. Is very interesting. Chief Mrs. Abimbola Rhodes, the Iyalode of Lagos. Iyalode is like, I don't know what you people call it in other tribes, but Iyalode in Yoruba means like the head of all the women. No, like the generalissimo of all the women in Lagos. All right, let us go further. Chief Yinka Rhodes and Chief Mrs. Abimbola Rhodes, Bamofin and Iyalode of Lagos. That title, Bamofin, no, is a very strong title, very strong title in Yoruba land. Very strong title. So let's go. Steve Bankole Omodele Rhodes, musician, composer, broadcaster, and showbiz impresario of the Steve Rhodes Voices fame. Let's go. This is the entire family. You see all those pictures. So we have more. Now this is our incoming governor. That is his beautiful wife. That's his father. There his mother. Mr. and Mrs. Wale Rhodes Vivour with Mr. and Mrs. Gbadebo Rhodes Vivour. Now look at this one. Iwuye ceremony of Chief Yinka Rhodes as the Bamofin of Lagos by the Oba of Lagos, Oba Adeyinka Rhodes. So I believe this is the grandfather to our incoming governor. That is the grandfather to our incoming governor. So let's go. The Wale Rhodes family, his father, his mother, look at all of them there, and that is our governor, our incoming governor there. Okay, with his beautiful wife. So we move further. Let's go further. Iwuye ceremony of Justice Akinwumi Rhodes Vivour as the Asebioba of Egbaland by Alake Lipede of Egbaland. All right, the Alake Lipede of Egbaland. Like I used to tell you guys, I'm an Egba man, okay? To even tell you that this family even have, they are so influential that they have influence from Lagos to Egba in Abeokuta. So let's go. Oba of Lagos, Oba Olayinka Oyekan, the late Oba of Lagos, and the Iyalode of Lagos, Chief Mrs. Abimbola Rhodes. Iwuye ceremony of the Iyalode of Lagos, Chief Mrs. Abimbola Rhodes, by the Oba of Lagos, Oba Olayinka Oyekan. Now look at this one. Shola Rhodes, Yinka Rhodes, and Wale Rhodes Vivour, senior partners of the law firm Rhodes and Rhodes. Wale Rhodes Vivour, Chief Mrs. Abimbola Rhodes, Chief Olayinka Rhodes, and Chief Shola Rhodes at the Rhodes Iwuye ceremony. So it means at one point in time, this family held important titles across Lagos. Okay? So those who are talking do not even know what they are talking about. They are just making a fool of themselves. It is so sad to see people that are educated buying into this nonsense. Please go all out on Saturday and vote GRV. We need to begin to change the status quo. We need to begin to change it. The age of the we need to, as a matter of fact, we just need to take Lagos away from Baba Sope. Justice Stephen Bankole Rhodes, second indigenous judge appointed into the judiciary. Look at this one, very interesting. Justice Akinwumi Rhodes Vivour, Justice of Mid-Western Nigeria. The Ooni of Ife, Alayeluwa Ọba Okunade Sijuwade, with Chief Mrs. Abimbola Rhodes and Chief Yinka Rhodes. You see, they even have influence in Ife, Osun State. You see, are you seeing this? So now let's go.
That is the man you are voting for come Saturday. That is the man you are voting for come Saturday. LP, let's go and get it.
Now, ẹ ṣé gan ni bàbá, ṣe gbọ́ gbogbo àlàyé yẹn? In short, ìgbà téèyàn rí mo, ó yà mí lẹ́nu, but àwọn èèyàn wa, ẹ jẹ́ kí ó yá, ẹ kọ́ mi sà.
Pátápátá. Gbogbo nǹkan tán wí, nítorí máa ń pè ní academic research kìíní nìyẹn. Ẹnìyẹn proof wá sí yẹn.
Ẹ pẹ̀lẹ́ sà.
Beyond reasonable doubt, ẹni tó present clip yẹn, ó proof fún the whole world beyond reasonable doubt wípé Yorùbá ni ẹni tó ń jẹ́ Gbádébọ̀. Wọn ò pè ní Gbádébọ̀ orúkọ màmá ẹ̀, wọn ò pè ní Gbádébọ̀ Nṣùkà orúkọ. Èmi ní ọmọ kan, mo dẹ̀ fẹ́ sọ kí gbogbo aráyé gbọ́, àbí gbẹ̀yìn mi, Ìgbò ni màmá ẹ̀, ó ní orúkọ Yorùbá, I mean, ó ní orúkọ Yorùbá, ó dẹ̀ lórúkọ Ìgbò. So in 20 years time, 30 years, mo wà láyé, mi sí láyé, kọ́mọ yẹn wá dàgbà, kó ti kàwé, kó ṣe gbogbo ẹ̀, kó wá ní ohun tó fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá, kẹ́ máa sọ wípé torí pé Ìgbò ni màmá ẹ̀. A máa ń tanra wa. Àwa tí ẹni tí a dẹ̀ fẹ́ jẹ ni òun jẹ́ ká gbọ́n. Mo wá fẹ́ fi àsìkò yìí níwájú gbẹ̀n tó ń gbọ́ mi pé Olúwa rí inú mi, kì í ṣe pé àá sí torí pé láyéláyé kò sí tó jọ àwọn tó mọ̀ mí mọ̀ mí. Èwo nínú even tí bàbá ò fẹ́ Ìgbò, tí bàbá ò fẹ́ Ìgbò tó jẹ́ Yorùbá, bàbá ẹ̀ ti bá Haúsá sùn, ó ti bá Tápà sùn rí. Ọ̀rọ̀ àgbàlélẹ́yìí kì í ṣọ̀rọ̀ ọmọdé. Even àwọn bàbá wa kan tí wọ́n ti pé Yorùbá tó Yorùbá ni wọ́n, bẹ́ẹ̀ bá ṣe DNA míì gangan ni wọn kò correct. So what are we talking about? So ẹni tó send clip yẹn á dáa fún, ó ti prove beyond reasonable doubt. After lè máa tanra wa, àfẹn tí ò bá dẹ̀ fẹ́ go back to his history gangan, confirm wípé sẹ́ since 18 something ni àwọn Vivour náà ti wà ń bẹ̀. Bàbá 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 wọn náà ti wà ń sàlẹ̀ Èkó, náà ti wà ní Èkó gangan. Àwọn wọn fẹ́ wá authentic ju àwọn ọmọ míì tán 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 wọ́n dà wá sí Èkó lọ. Àti gbọ́ ti Gbádébọ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ kọ́ bá wa bẹ bá lè rí yẹn. Ìyẹn ò ṣe problem mọ́. Ìyẹn ti Jídé Adéníran. Ìgbà tẹ́mi wà lẹ́kọ̀ọ́ ní 2014, every day mo lọ sórí tẹlifíṣàn ẹ̀, Kọ́ TV ló ń jẹ́. Every day ni mo appear lórí TV ẹ̀. Sanwó-Olú àbúrò ló jẹ́ fún èèyàn tèmi mọ̀ dáadáa tí mo mọ̀. Mi ò ní nǹkan kan against àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ṣùgbọ́n ẹ jẹ́ nítorí Ọlọ́run, ẹ má máa jẹ́ kí a pe ajá ká lè máa pè lọ́bọ̀. Ìwà tá à ń hù, ìwà wa, ìwà jákujàku ni. À ń sòtọ̀rọ̀, gbogbo nǹkan lè máa ń fẹ́ emotion sí. Ìyẹn bẹ́ẹ̀. Olóòtú, ẹ jẹ́ kí ẹnìkan jáde kan pè wọlé pé bí wọ́n ṣe lè gba Èkó, tí wọ́n máa gbé Èkó, tí wọ́n máa gbé sí wẹ́wẹ́ bíi spare part àwọn Ìgbò, tí wọ́n á kó wẹ́wẹ́, á gé kó wẹ́wẹ́, á fi sísọ́ọ̀sì gé, á wá kó lọ sí Anambra, kò wá ní sèkó bẹ́ẹ̀ mọ́, torí kọ́ńtọ̀kọ́ńtọ̀ ní gbogbo tó ń ṣe. Ẹ jẹ́ kí wọ́n pè wọlé ká ní bọ́n ṣe fẹ́ gba Èkó rèé yìí. Àǹdára àwọn ìwà tá a dẹ̀ ń hù láti kékeré rèé, tó jẹ́ pé nǹkan tá a bá máa jẹ kò ń jẹ́ ká gbọ́n. Aláìkí àbòsí, aláìkí tó bá ń wù tó bá ti wáyìn la fẹ́ ṣe, a máa dá sí rọ̀fù ní nígbà tó bá ti bá mi ṣe tèmi fẹ́ yìí, mi ò fẹ́ mọ́, mi láìkẹ́ mọ́. Ó dàbí ọ̀rọ̀ Yorùbá, ó dàbí YSDM wọn tá à ń ṣe, Yorùbá self determination kìíní. Nígbà kan kò sí ìtòṣe yìí ń bẹ̀. Olóòtú, tẹ́ ẹ̀ bá ti ṣe nǹkan tí ìgbà àwọn kan bá ti ó tán, ẹnì kan má bá Tinubu sọ̀rọ̀, wọn ní ká má bá Awólọ́wọ̀ sọ̀rọ̀, wọn ní ká má bá Akíntọ́lá sọ̀rọ̀, wọn ní ká má bá kín kankan, torí pé à ń ṣe kinní gbogbo ìgbà yẹn tí wàá dẹ̀ pé tó dé ni à ń gbà, à ń ṣe kinní. Kí la gbà ń díẹ̀? So kí là ń sọ? A ti rí sìn yìí pé Yorùbá ní ọmọ yẹn, Yorùbá pọ́nbélé, Yorùbá ní ọmọ yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Kí ló wá jẹ́ pé tí wá jẹ́ pé ohun tó tọ́ sí ọmọ Yorùbá ìmíì kò tọ́ sí, tó tọ́ sí Jídé, tó tọ́ sí Sanwó-Olú, kò tọ́ sí ọmọ Yorùbá? Nítorí kíni? Ẹni kíni?
The same ọmọ tẹ̀lé ń wí, ó yìí máa openly supportive of Yorùbá Nation campaign ju any other politician lọ Nàìjíríà.
Yeah. Because a gbọ́ nínú history A gbọ́ nínú history, ẹ má bínú sá, a gbọ́ nínú history wípé òun gan ń kó ipa takuntakun nípa àwọn Biafra, wípé kó kúrò ńbẹ̀.
So why gbọ́dọ̀ la ń tanra fún?
Títorí èèyàn mọ ẹni tó fẹ́ ṣe nǹkan yìí. Èmi ò campaign fún anybody, but lórí nǹkan yìí, because fi ọ̀bẹ géra ẹ, kó wo bó ṣe ń rí, kó tó fi gé ọmọ ẹlòmíì, wípé tí ọmọ Yíbò tó bá ti débẹ̀, ó máa gbé lọ. Tí ọmọ yìí tó bá jẹ́wọ́ ló bí ọmọ yẹn ńkọ́? Tá a bá ní dìbò fún àwa Yorùbá, ká má lọ dá wàhálà lẹ̀ torí ọjọ́ ọ̀la. Tá a bá ní dìbò fún, ẹ má dìbò fún lágbájá o, lágbájá ni kẹ́ ẹ dìbò fún o. Ẹ jẹ́ ká dìbò fún èèyàn kan, APC or P. Ṣé kí ló ń porúkọ ẹ̀? Gbogbo èmi ni PDP. PDP ò kì í ṣe Àtíkù tó wà ń bẹ̀ látọjọ́ ẹ̀, kó ṣáà ń ṣọmọ Yorùbá. Kí ló ń porúkọ ẹ̀? Bàbá Búbù kò ń ṣọmọ Yorùbá náà. A dẹ̀ ṣì wà ní one Nàìjíríà. Kó má lọ jẹ́ èyí tó jẹ́ pé ọmọ Ìgbò máa rọ́mọ Yorùbá lọ́jọ́ ọ̀la, wọn máa sọ̀kò fúnra wọn. Kó má jẹ́ èyí tó jẹ́ pé ọmọ Yíbò àtọmọ Yorùbá wọn máa pàdé lórí business, because ìtàn ní nǹkan tá a rọra ń ṣe sílẹ̀ yìí. But àwọn ẹlòmíì ò wò, ẹlòmíì gan kò lè dá ronú fúnra ẹ̀. Ó bàbá sọ pé èèyàn kan sọ pé ní wípé ẹni yìí ti sọ èyí tèmi ń sọ yìí ń sìn táwa ń sọ ń bì báyìí. No, just go and digest it, digest ẹ, kó mú èyí tó bá wúlò fún ẹ. Tí ò bá ti wúlò fún ẹ, dá padà sí wa. That's it. Báwa ò campaign fún èèyàn kankan, àwa kàn ń wo humanity wípé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, báwo ló yẹ kí àjọṣepọ̀ ṣe rí láàrin ẹ. Wọ́n ṣe kinní kan ní 1970, ní 1960, kinní kan, ìtàn bẹ̀rẹ̀ sí ní jáde. Àwa kọ́ la ṣe ń gbà yẹn náà, that was then. Àwọn bàbá kan ló ṣe é. Ṣé ó wá ti di dandan wípé nǹkan tó ń ṣe nígbà yẹn, ṣó yẹ kó repeat rẹ̀? Nǹkan tá a sọ wípé a fẹ́ Yorùbá nation leléyìí, torí pé àwọn ọmọ Haúsá náà, ó ní nǹkan tó ń ṣe nínú history wa. Kò yẹ ká lè vote fún anybody tó bá wá láti Fúlàní Haúsá or Haúsá Fúlàní. Kò yẹ ká lè vote fún wọn àtọ̀làtọ̀. Tó bá jẹ́ wípé a fẹ́ máa sọ wípé àwọn ìsìnlá ìṣẹ̀fẹ́ lọ máa wú history tán ti palẹ̀ mọ́, àwọn ìjọba Nàìjíríà wọ́n ti palẹ̀ ẹ̀ mọ́ kúrò ńlẹ̀, wọn ò jẹ́ kó kọ́ wa mọ́ ẹ, torí pé àwọn náà mọ nǹkan tó ń ṣe síbẹ̀. History yẹn sì làwọn wá lọ ń wú jáde lálẹ́ tí tún fi ba ọjọ́ ọ̀la àwọn tó tún bọ̀ lẹ́yìn wa jẹ́. Ẹ má dìbò fún àwọn ẹni báyìí lèmi fẹ́ bọ́, ká wá máa sọ wípé ẹ torí pé àwọn ti sọ wípé a máa gbèkó ni. Tó bá lè jẹ́ pé bóyá táwa náà bá smart, tá a bá lo number 6 wa, a máa rí pé kò sí nǹkan kan tán lè gbà nínú Èkó. That is for me. Tàbí ṣé kò jẹ́ bí pépà ni tó bá máa lò ó fún bí 4 years, bóyá wà gan, bóyá ẹ máa gbégbá ọpẹ́, bóyá tó bá máa ṣe 2 years gan bẹ̀ gan, bóyá nǹkan tá à ń sọ ìkọ́ la máa máa sọ. Ẹ ṣe jẹ́ ká wo nǹkan míì. A fẹ́ wá wò wípé ẹ ọmọ Yorùbá ló wà ń bẹ̀ o, ẹ dìbò fọmọ Yorùbá o, ẹ dìbò. Gbogbo àwọn most àwọn tó dẹ̀ lọ ń wú kíní ìjáde, àwọn tó wà nínú pátì àwọn ọmọ Yorùbá yẹn ni. Wọ́n kàn wá fẹ́ fi ọ̀rọ̀ ìtàn lákàn ti fi bà nǹkan kan, láti fi bà nǹkan kan jẹ́. Kí ni àǹfààní ta fẹ́ rí láti ní pé ká ó dìgbà tá a bá yára wa sí wẹ́wẹ́? Ẹ Ọ̀túnba, ẹ jẹ́ kí n dá padà fún yín sà.
Ẹ ṣé mà. And gẹ́gẹ́ bá a ṣe ń sọ, ara tí ẹbí mi lẹ́ẹ̀kan nígbà tí àwa ti wọ 70 something yìí, àwọn the same complaint láti ń sọ pé àwọn bàbá bàbá wa wọ́n kó àwọn tí wọ́n náà kó wa náà tà lẹ́rú fún àwọn òyìnbó. Jẹ́ mo ṣe sọ, màá tún máa fi ṣe example. Ayọ̀mọ́yé èèyàn ní ayọ̀mọ́yé ìlú ní Great Britain, ìlú tá a wà yìí, tó àrà náà ti dá, even títí dé China, kò síbi tí wọ́n lọ káàkiri, ṣùgbọ́n gbara wọn lọ ara wọn. Ìgbà tó dẹ̀ máa gbara wọn fi ṣe àwọn fi ṣoríire ni. Àwa gbà báyìí, a ṣe ń struggle láti tán náà ni.
Ok, àmì mọ̀ pé ẹ jẹ́ kí n pè yín padà, màá pè yín padà.
Hello, ma.
Na hello sir, mo rí àwọn daddy wa kan, ó dàbí pọ́n send message yẹn. Ṣe jẹ́ ń wo message yẹn, wọ́n làwọn fẹ́ dá sétò ni. Mo rí message kan, ok.
Ṣe mọ̀ wípé new page ní page wa, mi tẹ̀ mọ̀ pé bí mọ̀ pé bóyá àwọn èèyàn gan rí, mo rò pé bóyá àwa nìkan là ń dá sọ̀rọ̀ ni. Hello, caller.
Yes ma, ẹ kúrọ̀lẹ́ ma.
Yà, ẹ kalẹ́, ṣàlàáfíà lẹ wà?
Ẹ kú ètò, àdúpẹ́ f'Olúwa, ẹ ṣé.
Ẹ̀dẹ̀kú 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 àṣẹ̀yìndè. Ẹ bàbá Ọ̀túnba, àwọn bàbá Gani Alágbàlà, àwọn ló ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ lose bàbá wọn lánàá.
Ah, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin wá dá o.
Àmín.
Èmi ò gbọ́ wọn o.
Ẹ gbọ́ wọn, òkè. Wọ́n ní kẹ́ pẹ̀lẹ́, wọ́n ní ẹ̀yìn wọn á da, wọ́n láyà lọ́wọ́ yín, ọkùnrin làǹtì láìpẹ́.
Ẹ lágbára náà, ẹ ṣé jàre. Ọ̀túnba, ẹ kú iṣẹ́, ẹ kú ètò àti Dr. Zabi.
Ẹ ṣé o.
Hello, ṣé ń gbọ́ mi?
Yà, ó ń gbọ́ yín, ó ń gbọ́ yín, ó ń gbọ́ yín, ó ń gbọ́ yín.
Okay, good. Okay, good. Ṣe rí, mo ń gbọ́ analysis yín, mo dẹ̀ wo nǹkan tí ẹ̀ ń wò yẹn. Dr. Zabi, ẹ mọ èmi. I'm less concerned about election. Kí Yorùbá dá dúró gangan ló wù wá. But èmi fẹ́ differ pẹ̀lú analysis yín based on what I have seen. And I know that I'm calling to the right program because program ti ẹ̀yin tẹ́ ń ṣe program, ẹ̀yin tẹ́ wà open to intellectual dialogue ni. I want us to see things from both sides.
Bàbá, ṣe ń gbọ́ ṣá?
See?
Bàbá, ṣe ń gbọ́?
Mo ti tan òyìnbó gbọ́n ju gbogbo wa lọ.
Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kí kọ́kọ́ béèrè lọ́wọ́ bàbá.
Mo ti tan nǹkan tí mo fi bọ́n ṣe ń sọ ni mò ń kà bí.
Ṣe ń gbọ́ tàbí ẹ̀ ń struggle láti gbọ́? Ṣe ń gbọ́ wọn?
No, mo ń struggle, but ẹ má worry, bọ́n ṣe ń sọ náà ń kọ́lẹ̀ fún mi bí mò ń kà á.
Ok. Ẹ ń kà á.
Mo ń gbọ́rọ̀ wọn.
Ok, ẹ máa ẹ continue, Mr. Alágbàlá.
Okay, no problem. So, first of all, mo fẹ́ ká kọ́kọ́ wo pé kí ni interest wa. Interest wa is Yorùbá and Yorùbá territory. It's quite unfortunate pé àwọn tó wà níbẹ̀ wọ́n ṣe dáadáa now. Look at Sanwó-Olú. Look at the way they are running Lagos. We all know. Àwa tá à ń ṣe Yorùbá nation yìí, àwọn náà gbébọn tán yìnbọn sí wa, sáwọn ọmọ tó lọ protest l'Ékòó. It is true. Beside that, ó dàbí ẹni pé policy wọn, wọ́n kàn milk ará Èkó ni. As a matter of fact, about a year ago, mo gbọ́ pé wọ́n tún gbowó kan jáde pé you have to be paying for parking inside your own property. Ṣé gbọ́ nǹkan tí mò ń sọ mà?
Yà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Mo dẹ̀ rò pé bàbá náà ń gbọ́ yín.
So In a nutshell, yes, they are unfavorable. However, from every nonsense there's a sense. Rhodes Gbadebo tẹ́ ẹ̀ ń sọ yìí, nǹkan tí wọ́n ṣò yẹn, yes, kò sẹ́ni tí ò mọ ẹni tó ń jẹ́ Yinka Rhodes now. A mọ̀ yìí pé bàbá ẹni yìí, ọmọ Èkó ni. Now, take away ipe Igbo ni màmá ẹ̀. Kí màmá ẹ̀ tiẹ̀ jẹ́ Yorùbá gan, ẹ jẹ́ ká wo ẹni yẹn as a candidate. Kí ni policy ẹ̀? Kí làwọn nǹkan tó believe? Is it true that ó advocate yìí pé àwọn tí wọ́n gbé wọn lọ sí court yìí pé kí wọ́n má sọ Yorùbá ní House of Assembly l'Ékòó, ní ìlú Yorùbá, while other places wọ́n ṣe the same thing? Ṣó support motion yẹn? Evidence shows yes. Now, how much of Yorùbá gan ló wà nínú ẹni yìí? To me, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ ni. Bàbá Ọbásanjọ́ will tell you that his Nigerianness is more than Yorubaness. So these are the arguments. Irọ́ tó máa pààyàn, irọ́ tó máa jọyàn, Ọlọ́run máa jẹ́ kán pamọ́ yàn. Yes, we know wípé bàbá ẹ̀ Yorùbá ni. However, what is this uprise from àwọn Igbos tí wọ́n believe pé ọmọ yìí o, màmá ẹ̀ ti wá ni, and we can take advantage of that? Maybe not the candidate himself. So àwọn yẹn náà ní kẹ́ blame, because bẹ́ẹ̀ ṣe ń play àwọn nǹkan tẹ́ ń play yìí náà là ń rí àwọn kan tó ń sọ pé we must take Lagos. Who are they? If Gbadebo is not one of them, ta ni wọ́n tó ń sọ pé we must take Lagos? I'm sure you've seen that. Why are they making this kò ń ṣe Lagosian, it's tribalistic.
It is true that the Igbos are rising up behind the candidate, and the candidate is not preaching for Lagosian and every habitant. Àwọn sọ rhetoric sí pé a máa gbà á, and wọ́n bá náà máa gba ìlú kan, ẹjọ́ kò mí nǹkan máa gbé lọ sí Anambra. Mo mọ̀ pé bàbá ń ṣeré ni. If you take the control of policy and take control of so many things economically, tí ẹ dẹ̀ dominate nílùú yẹn, òyìnbó mélòó ló wà ní South Africa tó fi ṣe apartheid? People that are in position of power, they have the power, so to say, láti make a policy tó máa subjugate àwọn èèyàn lórí ilẹ̀ wọn. Ó ṣẹlẹ̀ ní South Africa. Now, finally, ní gbogbo Ìlọrin tó ń pè ní ìlú Fúlàní yẹn, how many Fúlàní compound ló wà ní Ìlọrin? But he has power, and that power.
À gbọ́ yín dáadáa o, à ń gbọ́ yín sìn.
Ok, ẹ má bínú, kọ́ọ̀kan ló ń disturb mi.
Ok.
Mo ní emir ní Ìlọrin àti àwọn tó wà ní power ló matter. Wọ́n fi ń pe Ìlọrin nílùú Fúlàní. Kò kì í ṣe pé Fúlàní ló pọ̀ níbẹ̀. You go to Ìlọrin and see them speaking Yorùbá, but they are under the rule of the sect tó jẹ́ pé wọn ò favour Yorùbá ju ìran tiwọn lọ. And pé ẹ bàbá ẹ jọba, even kí bàbá ẹ má jẹ́ Yorùbá, people ń joyè nílẹ̀ Yorùbá now. We are accommodating, we have so many Serikis, but it is when tí àwọn ọmọ onílẹ̀ bá ń sọ pé no, kò sí privilege fún yín, àjọ ní bíbà yìí ni, it's a thing of concern. So in a nutshell, kò kì í ṣe candidate yẹn gangan.
Ó dàbí pé network wọn ni. Yeah, ó dàbí pé network wọn. Ok, ẹ ló ṣe ti padà.
Mo ti padà, network ni. In a nutshell, kò kì í ṣe candidate yẹn gangan. The candidate might as well be both parent Yorùbá. Ṣé àwọn tó tà wá fún Fúlàní, ṣé both parent wọn kì í ṣe Yorùbá ni? We should look at the policy of this guy. Bẹ́ẹ̀ ṣe ń sọ òdodo nítòótọ́. If this guy tends towards àwọn ìran kan tó fixate pé no, Lagos is no man's land, tó dẹ̀ ní sentiment, tó ní sympathy fún wọn, it's a thing to be looked at for real. Màá finalize ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Àfọ̀njá. Àfọ̀njá did not bargain to give Ìlọrin to Fulani, but because ó ní problem, ó dàbí similar thing pẹ̀lú Tinubu náà ni. Ṣèbá ń gbọ́ pé Tinubu náà ló gbé àwọn Ìgbò lẹ́yìn lẹ́kọ̀ọ́ tí some of them, I know it's not all of them, but majority of them are giving this rhetorics wípé ẹ Èkó àwọn jọ ní no man's land. Kò sẹ́ni tí ò ní ancestral land tiẹ̀. But nígbà tí Àfọ̀njá ṣe the same thing, ó gba Fúlàní wọlé, yes, torí pé ó ń bá ọba Ọ̀yọ́ jà, but kò ń ṣe pé wọ́n á gbé ìjọba fún wọn, kò mọ̀ kó máa dà wọn náà. So eventually wọ́n dà wọ́n pa. This is how Yorùbá rise up then. Àfọ̀njá ni wọ́n ń wò wípé Ọlọ́run ló mú nǹkan tó jẹ́ ló yó. They could have risen up and repelled this Fulani so that we will not have that situation that we have, that there's an emir in a Yoruba town today. But Yorùbá ń sọ pé Ọlọ́run ló mú. So I don't want us to make the same mistake looking at àwọn Sanwó-Olú or Tinubu. We should critically examine this. Tó bá jẹ́ pé Rhodes Gbadebo ó ní kí lorúkọ ẹ̀, ó ní sympathy fún gbogbo rhetoric pé Lagos is no man's land, ẹ ti tà á fún wa, tó dẹ̀ já wọn ló ń bá ṣe jù. We should carefully examine it because ó máa fún wọn ní a lot of privilege. Ó ṣe pé wọ́n máa gbé lọ sí Anambra o, but you know what I mean. Policies, economic gain, so many things ló máa dàbí ẹni kó máa kúrò lọ́wọ́ ọmọ onílẹ̀, and that's what I want us to look at. Of course, I'm not tribalistic, but Lagos is important to Yoruba, so thank you very much.
Ok, Mr. Alágbàlá, ẹ má ti lọ, nǹkan tẹ́ sọ last yẹn, ṣé wà ń bẹ̀?
Mo wà pẹ̀lú yín.
Yeah. Your last question or maybe contribution, bóyá kí n pè bẹ́ẹ̀ yẹn, wípé Èkó wà important fún wa, lóòótọ́ la mọ̀ bẹ́ẹ̀.
Mo sọ nǹkan kan níbì kan ní àárọ̀ yìí. Mo ní tó bá jẹ́ pé bàbá Tinubu jáde nísìnyí wípé, "Okay, mo ti di president o," ṣe understand? Say, "Okay, mo fẹ́ jẹ́ kí Èkó jẹ́ nation, one nation," wípé Lagosian nation, ẹ understand? Ẹ̀yin tó kù, ẹ wá lè lọ di nation yín. Kí lẹ fẹ́ ṣe, sà?
Tó bá jẹ́ pé, ẹ béèrè question yẹn again.
Tó bá jẹ́ pé bàbá Tinubu ó débẹ̀ lọ́la ń sìn as a president, tó wá sọ wípé, "Okay, Èkó òun ò fi sílẹ̀ o, bíbi tọ́rọ̀ yìí dé, òun fẹ́ jẹ́ kékòó máa lọ as a Lagosian nation, whatever, Yorùbá nation, ẹ̀yin náà ẹ múra yín láti ibi tá a bá máa ti pínra wa," ṣá máa sọ wípé àní lọ?
Well, àní sọ pé àní lọ. However, I don't think just because Tinubu has the power and àwọn náà control, they have the say. Mo ti gbọ́ lẹ́nu Saheed Olégùṣì tó sọ pé Èkó máa dá dúró. I think it's a joke.
No, nǹkan tèmi ń sọ ń bẹ̀ ni wípé, nǹkan tèmi fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé, either joke or no joke, ká tiẹ̀ mú wá sí reality, ẹ understand? Because wọ́n fẹ́ gbèkó, wọ́n fẹ́ ṣe kinní kan, ọmọ Yíbò, ọmọ Haúsá, ọmọ Yorùbá, èmi ò ní interest nínú gbogbo ẹ̀. Ọ̀rọ̀ nǹkan tèmi ní interest, ibi tèmi dúró lé lórí, èmi ò campaign for anybody. Yorùbá nation ni, ẹ understand ẹ̀? Wọ́n lọ vote fẹ́yàn kan, ó lọ lo 4 years ńbẹ̀, ó máa tún débẹ̀ láti lọ lo 8 years. Ibo ni káwa wà? Ẹ understand nǹkan tí mò ń sọ? Gbogbo àwọn people yìí, kò sí èèyàn kan, because constitution, whatever tó ń ṣe ní 1990, 1999 is still there. Máa play video kan sìn kẹgbọ́n nǹkan tó torí anybody tó bá lọ síbẹ̀, àwa Yorùbá nation, I need àti campaign for anybody. Tó bá come to the worst, lèmi sọ yẹn wípé okay, ọlọ́fẹ́ gba Èkó, èèyàn kan ọmọ Bíní, èèyàn kan ọmọ Haúsá, èèyàn kan ọmọ Ìgbò, okay, gbogbo ẹ̀ all same, nǹkan kan tán, nǹkan kan náà ni gbogbo náà ṣì ń sọ. Tí gbogbo ẹ bá wá dúró bẹ́ẹ̀ yẹn sà, wípé akọ́tẹ̀ wá sọ pé okay, àwa tó kù, ẹ máa lọ o, àbá yín ṣe o, ṣá máa lọ tàbá ní lọ? That means to say, ẹ jẹ́ ká rán nǹkan tó kàn wá.
Ẹ máa gbọ́ àárọ̀ nǹkan tó kàn wá, but topic tẹ̀ ṣe náà làwa náà treat. And it is important because bí mo ṣe sọ, unless tá a bá ń tọra wa, Lagos is important to Yorùbá land. Olú ìlú ni. It's just like Washington ní power wà, but èèyàn mọ impact New York ní America yìí. So anyway, ká fi ẹsẹ̀.
Bàbá ti ready. Ẹ jẹ́ kí bàbá dá sí gbogbo nǹkan tẹ́ sọ yìí. Mo rò pọ́n ti ready, wọ́n ti jot àwọn nǹkan kan down fún yín. Ẹ lọ darapọ̀ mọ́ wa. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sà. Sámàlìkùn.
Ẹ ṣé, ẹ ṣé olóòtú. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ alàgbà alágbàlá. Wọ́n ṣe ọ̀rọ̀ tó ń sọ, mo make àwọn notes kan. Number one, màá fẹ́ máa send message sí Gbadebo àtàwọn tó wà níbẹ̀ pé kó come out. Ìgbà wo ló sọ pé òun support Igbo, kí Igbo sọ pé Lagos kì í ṣe is no man's land? He has a big stake. He has a choice. We send message. He should come out and tell the whole people, the whole world, ipò òun support. Ṣe rí àwáwí àbòsí àti tá à ń ṣe yìí kò help wa, kò help, cause àwọn èèyàn, majority àwọn èèyàn ni wọ́n ń complain ní pé Lagos State, pẹ̀lú gbogbo resources tán ní, àwọn tó ń benefit ń díẹ̀, àwọn kékeré ni. Ìyà sì ń jẹ àwọn èèyàn. Àwọn ọmọ wa ni wẹ́dẹ̀, ọmọ Ìgbò, ọmọ pàṣẹ, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n sì ń sáré káàkiri ọ̀hún lọ school. Àwọn ọmọ vulcanizer, àwọn ọmọ tailor, àwọn ọmọ carpenter, àwọn ọmọ repairer tí wọ́n rí jẹ, tí wọ́n rí mu, àwọn kéèké, àwọn ọmọ Yorùbá, Afusa, Ìdáyà, Jíde, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, tó yẹ pé authentic Yorùbá, bàbá wọn, ìyá wọn, Yorùbá ni wọ́n, tó ń ṣọmọ lóṣó, tó ń jalè, tó ń káàkiri, tó ń ní nǹkan kan. Nítorí kíni? All because of bad governance, all because of bad governance. And like I said, most of àwọn tá à ń wí wọn yìí ó depend ilé tí gbogbo wọn ti wà ní àwọn tó ti ń rule bẹ̀ yẹn. Ẹni tá à ń tẹ́ for some me, like I said, and I want to agree with the presenter of this show, Dr. Sabi, èmi ò campaign for anybody and I will never. Mi ò tiẹ̀ ní ti fẹ́ bí benefit in there. Ìyẹn mo ṣe kọ́kọ́ sọ pé ayé ìgbà kan táwọn kan máa lọ ká má lè sọ̀rọ̀ sókè, ayé yìí ò sí mọ́. Ní tó bá jó òótọ́ la fẹ́ dúró tì. Tó ta bá wí àkú, bàbá wí àkú, kí là kúkú sòtọ́, kí là kú sòtọ́ fún?
Èmi ò rí gbogbo àwọn nǹkan tí mi ò rí níbi kankan tí Gbadebo Rhodes-Vivour, mi ò rí ibi tó ti sọ pé òun support pé Igbo lè ṣe nǹkan tán láyéláyé. Ó lé education náà àgbáyé ìpọ́n ṣe pè fún. Ṣé ibẹ̀ yẹn jẹ Anambra ni? Àwọn ará Anambra náà ń gbé bẹ̀ náà. Ẹ jẹ́ ká lo common sense pẹ̀lú tá a bá máa sọ fúnra wa. There's no where tọmọ yẹn sọ pé òun support kínní. Òun dẹ̀ ní the only one politician so far ní èjì ẹ̀ tó jẹ́ pé openly ó support IPOB, ó dẹ̀ support Yorùbá Nation. Ẹ má dẹ̀ gbàgbé pé àwọn méjèèjì àjọra lé apapàdé níbì kan. IPOB fẹ́ lọ, Yorùbá fẹ́ lọ. The more people tó láwọn fẹ́ lọ, the better fún wa now. Ẹ jẹ́ ká rò dáadáa. So at the end of the day, different opinion ní oníkálukú bẹ̀tẹ̀. Ẹ má jẹ́ kẹ́nìkan, ẹ má, mo ti sọ lákọ̀ọ́kọ́, ẹ má jẹ́ kẹ́nìkan kan torí pé ohun tó ń fẹ́ kó máa dọ́gbọ́n, kó máa pe ajá lọ́bọ̀ fún wa. Then support tí unfortunately bàbá Ọbásanjọ́ gangan kò lẹ́nu ọ̀rọ̀ ní tí ò bá yẹ pé nǹkan tó dé. Bàbá Ọbásanjọ́ òun náà ṣe president lẹ́ẹ̀mẹ́ta náà. Àǹfààní wo ló já mọ́ fún gbogbo àwa Yorùbá? Àwa yìí dàgbà máa Awólọ́wọ̀ ni náà. Gbogbo ìgbà tán Awólọ́wọ̀ wọlé lẹ́ẹ̀kínní, ó wọlé lẹ́ẹ̀kejì, àwọn náà dàrú. Yorùbá tún wọlé lẹ́ẹ̀kẹta, Ọbásanjọ́ yìí náà ló wà ń díẹ̀. Tí ò bá yẹ pé wà ń díẹ̀ bẹ́ẹ̀, gbogbo wọn lọ́wọ́ máa dájọ́ fún gbogbo iṣẹ́ ọwọ́ wọn lẹ́fẹ̀ẹ́. Even àwọn àtàjọ́ ń sọ̀rọ̀ tá a ṣe wà yìí, èyí tó wá jẹ́ alábòsí nínú wa, ìyà jẹ́. Aláìdánu wa, ìyà jẹ́. Ẹni tó bá rò pé òun gbọ́n, òun parọ́ káàkiri títì, ìyà jẹ́. A ní láti lọ church tàbí ká gbààwẹ̀ nítorí ẹ̀. Sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé àwọn èèyàn wa ń jẹ ìyà. So inú ọmọ Yorùbá mẹ́ta tá a bá rí kan tó máa jẹ́ ló máa help Èkó, ló máa turn Èkó round, tó máa dàbí Dubai, irú yẹn làwọn ń fẹ́, tó máa jẹ́ káwọn ọmọ lọ sí school, tó máa ilé ìwé ọ̀fẹ́, gbogbo nǹkan ọ̀fẹ́, tí á tún ìlú ṣe, tí á make sure pé basic things wà bẹ́ẹ̀ táwọn ìlú mìíràn tó máa lè copy. Òun ni irú àbá yìí. Bàbá ni bàbá làá jẹ́ fún èmi àti bàbá ẹ̀, age group ni wá. Mi ò and I'm not again and again and again and again, èmi ò campaign fún anybody. And at the same time, gbogbo èdè tí ń tú kánsìn àwa tá a wà ní Yorùbá Nation yín gangan, ẹ jẹ́ ká ti bí kíní kan kíyèsí oògùn àwọn nǹkan tá à ń lé káàkiri, àwọn nǹkan tá à ń sọ gangan. We are not honest. Most of us are honest torí àsòtọ̀rọ̀. I also take part of the blame, because part of the blame ni pé àti ṣe drawing board, àti ṣe template properly gan. Mo dẹ̀ fẹ́ appreciate, this is not fair, mo fẹ́ appreciate àwọn national leaders wa, and I also say to them, àwọn méjèèjì wọn lè máa ṣiṣẹ́ mẹ́ta. Àwa yìí pẹ̀lú ẹni tó kọ́ sọ pé ẹni tó wá yìí alábòsí èèyàn eléyìí ò ní kankan ṣe fún wa, tó ní ká fòun lẹ̀ka níṣó. But thank God today, thank God today, the same thing ló máa ṣẹlẹ̀ yìí. Àwọn eléyìí á gbà wá, tí wọ́n bá tún gbà àwọn Yorùbá, ìyẹn tẹ́ẹ̀fẹ́ gbọ́rúkọ ẹ̀ tí ó bá tẹ́ bá lè lọ, ìyẹn ò ṣe kankan. Ẹ bá dìbò, ẹnìkan lẹ̀ ló máa wọlé. Bẹ̀ tí àwọn tó bá fẹ́ pé kẹ support àwọn tó, àwọn ò support Yorùbá náà. Àwọn méjì tó kù openly wọn support Yorùbá, adẹ̀ ń tẹnu wọn. This particular one láàrin wọn, láàrin àwọn mẹ́ta yìí ló support Yorùbá, ó lóun support Yorùbá Nation, ó dẹ̀ support IPOB. Àwọn méjèèjì yẹn àjọra wa náà, torí táwọn wá ní IPOB náà wá. So ìgbà wa ní kíni, àwa torí kíní, à ń torí pa fẹ́ jẹ kíní kankan máa ń dọ̀wálé. Àwọn ọmọ wa tún jẹ ìyá 4 years, ìyá 4 years pẹ̀lú ọmọ tó jẹ́ pé 18 years, 20 years, 25 years ni, kó tún jẹ ìyá another 4 years. The same thing náà máa ṣe. And that's the time ṣe program kan lánàá pé ẹ jẹ́ àwa Yorùbá self determination, ẹ jẹ́ ká fún gọ́ọ̀mẹ̀ntì tó wà bẹ́ẹ̀ sìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ká fún wọn ní condition, ká fún wọn ní condition pé tẹ bá fẹ́ kán vote fún yín, ẹ ní láti ṣe báyìí, láti báyìí. One of them ní pé number one, kẹ́kọ̀ọ́ tiẹ̀ jẹ́ kí ẹ̀ka ní freedom láti parade, láti protest fún táwọn ẹ. Kò sí yẹn náà. Ṣé báà ní is the only state tí ẹni tó rọ̀ níbẹ̀ tán shoot wọn, is the only state tó ní anybody tó bá lóun fẹ́ protest kan shoot at sight. Òun ni the chief security officer náà. Again, like I said, I know them. I'm nothing against any of them. Mi ní ti fẹ́ gbà lọ́wọ́ ìtọ́jú olórí wọn pápátá, mi gbà kankan lọ́wọ́ ẹ̀rí. So bẹ̀tẹ̀ ẹ jẹ́ ká rò dáadáa o. Àwọn ọmọ ọmọ wa wà bẹ́ẹ̀ o. Another 4 years kẹ subject wọn, at the end of the day, àwọn náà máa decide. Tó bá yẹ pé open kan decide fún ẹni tó bá fẹ́, but ẹ má jẹ́ ká campaign, ká má jẹ́ rhetoric tá à ń sọ yìí, ẹ má jẹ́ ká turn around, ká máa dàbí pé a fẹ́ ẹni tó ṣá aládàá tó ń ṣá alọ́kọ́, tí ò jẹ́ ká lọ, tí ò jẹ́ ká rọ́nà gbà, tí ò jẹ́ ká ṣe nǹkan kan. Òun ní àtúntò máa indirectly à ń support.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lèmi support. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀rẹ́ kí wọ́n iṣẹ́ ọwọ́ wọn ní káwọn èèyàn fi vote fún wọn. Iṣẹ́ ọwọ́ wọn ní ìfẹ́ kan fi vote fún wọn. So ẹ má dẹ̀ pé àgbàgbé, ẹ má gbàgbé ohun tí wọ́n ń pè ní.
Ṣé ẹ ti délé?
Ẹ jẹ́ kí
Sáré gbé fídíò kan wọlé, sà.
Kò burú mà.
Ok, sir.
Let's get it done. So abeg, e get wetin I wan ask now wey you don see this one. Abeg, APC fit help me try just upload Sanwo-Olu family lineage in Lagos, the family bloodline from Lagos.
Ẹ má bínú.
This is In-Depth Analysis.
Well, Chief Clark, let me ask you, will you say that they just concluded National Assembly and presidential elections of February 25, your own estimation, met the expectations of Nigerians? If not, why?
Well, to be very, very honest, it depends on which divide you are. Nigerian politics has sharp divisions, and whichever divide one is, one may be tempted to tilt towards that. But speaking for myself, there is always a presumption in law, especially in the law of evidence, that during the operation of undertaking an election is deemed in law to be correct. It is a presumption that is rebuttable. Therefore, when it goes to the tribunal, there is this presumption that INEC has done the correct thing. I've always argued against this law, that it places a burden on a respondent in an election petition and places that respondent in a very difficult position to win any election matter. It is difficult to win any election matter in Nigeria. I've been involved in election matters for almost 35, 40 years, and it's difficult to win an election petition because of this presumption that INEC has done the correct thing. So if the law says INEC has performed as a public officer and there's a presumption that what it has done is correct, who am I if I don't see any other information that can change that notion? So as far as I'm concerned, INEC has done its best.
Well, there is yet another presumption, and this is in the public domain, which is that in an election matter of this nature, there is no way the court can do justice. That once you win election at the presidential level, well, whoever wants to complain can go to the court. That the pattern in Nigeria has shown that the court will uphold the outcome in any case. Do you share that view?
Dr. Abati, tell me how many election petitions have been won in Nigeria. Tell me. You remember 8 years ago, I was in your studio on this Atiku's case, and you asked me the question, if I were Atiku's lawyer, what will I advise? I told you, don't go to the Supreme Court because you will lose. The evidence available in the lower court is not sufficient enough for you to win. Therefore, all depends on the evidence before the court. If there is strong evidence, if there is a technical rule to be accepted, well and good. But until the facts are before the domain of the public, one has to go by that principle of law that INEC has performed creditably. Now, in the public opinion, it depends also what facts are within the knowledge of each political party. I am not a politician. I was not on the field. So I'm not aware of many of the allegations being made by the political parties. But when such allegations are brought before public domain, then I'll be in a better position to see and be able to judge on those facts. But as of now, I am limited. And the presumptive fact that INEC has done correctly.
Well, Chief, what will be your advice to Mr. Peter Obi of the Labour Party, Waziri Atiku Abubakar of the PDP, And Senator Rabiu Musa Kwankwaso of the NNPP, who have all said that they are going to court, and they've already gone to court. Will you advise them not to bother, that the battle is won and lost?
Dr. Abati, at my age now, I don't give opinions for free. I'm looking for money to maintain life now and enjoy myself. So if any political party wants me to advise, because I can, look, the benefit of my experience, I'm not boasting. In Nigeria today, in election matters, I was Shagari's lawyer. I was the sole counsel to NRC. When Nigeria was 21 states, I am the only lawyer in Nigeria that has traversed any court in any of the states. If any political party wants my advice, let them come and meet me. And I'll give my public opinion, but not to give a public opinion that is not fetching me kobo. So you are in a position to seek for my advice on their behalf and tell me how much you can pay me as consultation fees. 1999 Constitution is our greatest enemy. It is rotten egg, and we cannot benefit from it. I'm not a seer, but I can assure you that nothing good can come from the 1999 Constitution. Thank you.
Well, on that note, I would like to thank you very much, Chief Robert Clark, Senior Advocate of Nigeria, lawyer and elder statesman. Thank you very much.
Now, bàbá, ibi tí mo fẹ́ lọ gangan gangan nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá lé, ẹ má bínú wípé mo take time yín. Tí n bá kàn gbé sí bẹ́ẹ̀ yẹn ni mo ibi tí nǹkan yẹn tó ti ń bọ̀. Ẹ understand? 1999 yẹn gangan gangan, kí ló sọ débẹ̀ gangan, òun ni mo fẹ́ sọ. Ṣe rí bó ṣe bí àwọn náà ṣe rubbish nineteen, nǹkan tó bá múrú ẹni yìí tó bá lè sọ wípé 1999 pé rubbish ni, oh my God! Títorí ẹ̀, kò sí anybody tá à ń campaign fún bí òun ṣe wípé tán bá máa jà kán jà, tán bá máa fọ́ra wọn lórí kán fọ́ra wọn lórí. Nǹkan tó concern àwa ń bẹ̀, ọ̀rọ̀ Yorùbá nation yìí ni báwo la ṣe lè get out, báwo gangan la ṣe lè get out. Ok, tá la lè vote fún gan pàápàá, bóyá ó tiẹ̀ lè help situation wa, because we need help. And ká má tanra wa, àwọn tó wá ipá wọn wá help wa, ó ń rán wọn wá sáàárín wa ni, ó ní nǹkan kan. Àwọn máa ṣe passport, àwọn máa ṣe kinní kan kinní kan. Àwọn ìyá tó ń mú wá láti wá bá wọn tọ́jú ọmọ wọn, àwọn bàbá grandpa tó wà nílé tọkàn ń wo ipòkè káwọn náà dá sọ̀rọ̀, àwọn ló ń bá wọn ṣe àwọn nǹkan yìí lórí social media. Ẹ tí ìgbàlú ẹ tí ì ṣe nǹkan kan, èèyàn kan sọ fún yín pé ẹ passport ẹ fẹ́ máa lò lélẹ́yìí, ẹ lọ wáṣẹ́ lórí internet, ẹ lọ ṣe kinní kan. Èèyàn kókò wà nínú yàrá ẹ̀, ó dẹ̀ ń da millions, ó dẹ̀ ń dà wọ́n láàmú. Àwọn kó dẹ̀ ìfọ́ lójú inú àtìta, ó dẹ̀ ń tẹ̀lé irú èèyàn bẹ́yẹn. Ara àwọn tí àwọn ẹni yìí náà tán rán wá sáàrin wa lélẹ́yìí, a ní kinní yìí ò lè work, kò lè work. I need the help. Ọ̀nà bo la fẹ́ dorí kọ, ibo la fẹ́ face gangan gangan? Bóyá kan tiẹ̀ wà láàrin wọn gan tó lè jẹ́ wípé bóyá Ọlọ́run lè lò ó fún wa. Ó wá jẹ́ pé àwa gangan fúnra wa la máa mú àwọn nǹkan kan nínú ẹ̀ pé ó ṣe kinní kan, ó ṣojú báyìí, ó ṣẹ̀ṣẹ̀ báyìí. Èmi ò vote fún anybody, anybody, but kí ni solution? Ẹ ṣé gan ni bàbá, ẹ kọ́ mi sà.
Ẹ ṣe, olóòtú. Ọmọdé lọ́ọ̀yà ni mí, even though mo old, torí mi rò pé 76 dẹ̀ jẹ́ ọmọdé wọn. Àwọn bàbá Clark wọn yẹn, wọ́n ti kàwé kọjá ibi tó yẹ kán kàwé, wọ́n kàwé. Mo appreciate wọn. Bẹ̀tẹ̀ sọ̀rọ̀ kan tí mo fẹ́ kí ordinary person tó bá ń gbọ́ wa kí wọ́n kán dì mú. Yes, when you look at ẹni tó bá kọ́kọ́ gbàyàn létí ńgbà míì, ẹni tó bá kọ́kọ́ strike ńgbà míì, òun ló máa ń mú, ló máa ń gbogbo oríkè. The way things are ní Nàìjíríà, the chances pé kán upturn election, because kò tí ì sí president yẹ from the presidential level tí wọ́n upturn rí after bá annul ẹ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ kan tó wà very important náà láti dì mú inú gbogbo law. 99% of law wọn bá táwa mọ̀ ń pa ẹ̀, òun náà ń pè ní evidence. Evidence is key. All law judgments, most of the law judgments, evidence number one, then plus common sense. So ohun tí bàbá yẹn sọ òun ni pé since tí wọ́n ti declare ẹnìkan pé òun ni winner yẹn, As far as the court is concerned, ẹni tó ránṣẹ́ yẹn ti ṣiṣẹ́. Bó ṣe wá ṣe tó come to that conclusion yẹn, that might be subject to scrutiny, that might be subject to ìpè kan investigation kan ṣe gbàṣà o. But most of the time, the court, àwọn judges yẹn, common sense ló máa lò. Ẹ lọ kọ sílẹ̀, inú àwọn mẹ́fà, mẹ́rin lè agree pé election was free and fair, kí méjì sọ pé àwọn rí oríṣiríṣi flaws, nǹkan tí ò dọ́gba, tí ò jọra wọn bẹ̀. But it's at the end of the day, majority will always win. Kó tiẹ̀ pé inú àwọn mẹ́fà, mẹ́ta, no, mẹ́rin ló sọ bẹ́ẹ̀, méjì láwọn ò gbà. Ó depend. Tí majority bá ti wà ń bẹ̀ pẹ́rẹ́, kò sí anybody lè ṣe, final nìyẹn. Now, why am I trying to lay emphasis lórí tí bàbá amòfin yẹn sọ? Òun ní pé by the time tí wọ́n máa ṣe gbogbo ẹjọ́ yìí tán, the first place àwọn tó máa kọ́ complain, tribunal ni wọ́n ń pè. Wọ́n ti lọ síbẹ̀ sí 60 days ní law Nàìjíríà. Mò ń bọ̀ lórí law Nàìjíríà gangan. 60 days ni wọ́n fún wọn. Láàrin 50 days wọ́n láti ṣe preliminary investigation kọ́kọ́ mọ̀ pé, ah, ẹni tẹ́ gbé wáyé, òótọ́ ni pé wọn ò ṣe kíní yẹn dáadáa. Ẹni tó win á wá kọrí sí Supreme Court. Ìyẹ́rì abẹ́ mo ti bẹ̀rẹ̀ sí disagree pẹ̀lú bàbá yẹn. Ó ń láti kọrí lọ sí Supreme Court nípa ní òun sì kó ìkú one more place tó máa lọ. Ẹni tó lose náà á lọ síbẹ̀. So unless tó yẹ pé ẹni tó gbẹ́jọ́ lọ tó bá lose pé ok, ẹ fi lẹ̀ jàre, ọdún 4 ni bá máa bójú ẹ̀yìn sìn. Ọmọ tó ń bí one year, òun fẹ́ kọ́mọ yẹn di 5 years, ó máa tó pé 5 years, á pé 4 years, á lò tán, wọn á fi ilẹ̀ fẹ́ni tó bá declare as a winner. Tó bá wá dé Supreme Court, gbogbo ìtàn wí yìí, tó máa fi dé Supreme Court, ẹni tó declare as a winner ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, unless wáyé pé nǹkan kan mí ṣẹlẹ̀. Ó ti bẹ̀rẹ̀ iṣẹ́, ó ti di president already, torí the first 60 years, 60 years, a lè yọ kó a lè yọ ìgbà tí president wà ń bẹ̀rẹ̀ sí tó máa lọ, àyè àṣìkù, so a ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ìyẹn 60 days, 60 days kọ́ lẹ mean, it's not 60 60 days.
60 days. Sorry.
Okay.
Ẹ má bínú, 60 days. So the second from there, tí ẹni wọ́n gbà ní ọgbà láàrin ara wọn, a wá lọ sí Supreme Court. The law of the country náà sọ pé 180 ní Supreme Court ní láti dá ẹjọ́ yẹn, ṣùgbọ́n law náà tún silence pé àwọn adájọ́ yẹn tó depend ní tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n lè lo common sense pé "Wàhálà ní gbogbo kìíní àwọn lè ṣe o." Kán wá sọ fún yín pé ok, àwọn ti receive nǹtẹ̀ gbé wa o, minimum 180 days náà pé, ṣùgbọ́n àwọn fẹ́ postpone case yẹn sí di 2026. Kò sí tẹ́lẹ̀ kankan lè ṣe lágbàáyé. Gbogbo gọ́ọ̀mẹ̀ntì wà lágbàáyé ò lè ṣe nǹkan kan sí. Tọ́ bá láwọn postpone ẹ̀, tọ́ bá láwọn postpone ẹ̀ fún pé àwọn máa final kìíní kan, ó di 2028, kò sí tẹ́lẹ̀ ṣe sí. Ó jẹ́ lè kú bíi 2 days sí expiry ẹni tó wà ń bẹ̀ sí, àbí new president máa kọ́ ẹ pé gbàdúrà máa gbọ́ case yẹn, tọ́ máa ló jẹ̀bi, it's too late. Ìyẹn wà ń bẹ̀, mo kàn fi yẹn ṣe bákan ni. Ẹ jẹ́ kí n wá padà sí ìdí 1999 constitution. Ohun tó ń jẹ́ ká máa fẹ́ àyà, ká máa fọ̀ fún, ká máa pariwo, kó jẹ́ pé ó ń dùn wá, òun ní pé 1999 constitution yẹn kì í ṣe people's document. Àwọn èèyàn constitution, àwọn èèyàn ọmọ ń pa ẹ̀. Àwọn méjì tán dẹ̀ ṣe olórí constitution ní ayé jọ́nẹ̀ lọ́hùn, mo mọ̀ kan, ó ti ṣe lóògbé, bàbá Rotimi Williams àti Professor Nwabueze. Ìyẹn sì wà láyé, ìyẹn sì ń bẹ̀bẹ̀ up to today, ó sì ń bẹ gbogbo ọmọ Nàìjíríà yìí pé kán má bínú, òun àti Rotimi Williams àwọn ṣe mistake ni. Ẹ lọ Google ẹ̀ pé mistake làwọn ṣe, táwọn kó gbogbo agbára táwọn kó lọ sí central, pé mistake ni. Ó sì ń bẹ̀bẹ̀ bẹ̀rẹ̀. Rotimi ti lọ́n tiẹ̀. So ohun tí fẹ́ fààyàn náà ọ̀rọ̀ yẹn ni pé 1999 constitution mistake yẹn ni àwa tá a wà láyé ń sìn la ṣì ń jẹ̀yẹ pẹ̀lú bàbá yẹn náà. Ìyẹn ló fún wa jẹ́ kí n padà sí ìdí ètò yìí, Dr. Sabi.
Sir.
Ẹ má jẹ́ ká tún ṣe mistake, ẹ má jẹ́ ká fi sentiment ká sọ pé kinní àti tó correct àti tó correct. Gẹ́gẹ́ mo sọ, mo ti send message pé kí ọmọ yẹn kó come out, kó wá sọ fún ẹ ńgbà wo ló sọ pé òun ń kọ́ Ìgbò lòun, ìtorí Ìgbò lòun fẹ́ ṣe kinní. So at the end of the day, ma, mo fẹ́ submit wípé ẹ jẹ́ ká ṣọ́ ara wa. Eléyìí ò ń ṣe àsìkò tá a fẹ́ campaign for anybody, no. Ìyẹn dẹ̀ ni pé ẹ olódodo dẹ̀ ni kú sípò ṣìkà, kò possible. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ Yorùbá ni wọ́n o. Ẹ jẹ́ káwọn èèyàn decide.
And kíkẹ́ bẹ̀rẹ̀ ṣe táwọn kan tó ti kó wọlé, kí láǹfààní tí wàá nu election tó ń fẹ́ ṣe lọ́ndì 18? Àǹfààní wa ní pé kí àǹfààní wa number one láti jẹ́ wípé kí mẹ̀kúnnù kan benefit, ìtorí ìlú tó ń pè ní gọ́ọ̀mẹ̀ntì ní pé kí olówó, tálíkà, mẹ̀kúnnù kan rí jẹ, kan rí mu, kan wà ní kí property wọn kó wà protected àti life wọn kó wà protected. Àwọn òní yẹn ní Nàìjíríà.
No.
Olówó nìkan ló máa ń ṣoríire ní Nàìjíríà. Mẹ̀kúnnù kò hàn ní chance. So èmi fẹ́ kí àwọn tó ń rò pé gọ́ọ̀mẹ̀ntì yìí, idea election ni pé kán ní tàn láti decide pé àwọn fẹ́ gbà fún gọ́ọ̀mẹ̀ntì or not. So at the end of the day, tá a bá ṣe bí wọ́n ṣe ní ká ṣe, ẹjọ́ yìí ní la máa sọ. Ẹjọ́ mo ní kọ̀ọ̀kan máa. Hello. So at the end of the day, ó yẹ kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé election mean kí ni election, election, election. Kí ni election wà fún? Election wà fún kí àwọn èèyàn kan sọ pé, ah, àwọn endorse gọ́ọ̀mẹ̀ntì yìí o, the last 4 years ó tu àwọn lára, ó tù bá o, àwọn rí jẹ, àwọn rí mu. Gbogbo wọn kọ́ ló máa dolówó. Tẹ bá fẹ́ mọ̀ bí tí tálíkà gbé pọ̀ sí lágbàáyé, ìlú òyìnbó ni. Ìlú òyìnbó ni tálíkà pọ̀ sí ju ó ju Áfíríkà lọ, ṣùgbọ́n ṣe náà fi kíní kan bojú ẹ̀, wọ́n mask ẹ̀ ni. Ẹ jẹ́ kán stop child benefit, ẹ jẹ́ kán stop kíní kan benefit, ẹ jẹ́ kán stop irú our pension àbáyé, ẹ jẹ́ kán stop go benefit yẹn, ẹ wá rí mọ̀ pé wèrè lọ́gàá.
Mo ní fídíò méjì tí màá gbé wọlé nínú ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ. Òun ni àwọn láti gbé fídíò yẹn wọlé, òun ló ti ń jẹyọ. Ṣe understand nǹkan tí mò ń sọ? Tí ọ̀rọ̀ wípé kí ni benefit tó wà lórí àwọn ìjọba, because àìmá fún wa ní benefit tá a fẹ́, òun la ṣe ní kán yà wá. Ẹ understand? Tó bá ṣe wá bí ẹyọ kan, kán tiẹ̀ fún wa ní díẹ̀, not púpọ̀. Àwa tá a wà nílùú òyìnbó gan, tá à ń rí bí ìlú òyìnbó ṣe rí, àwa gan la tún lè máa da ẹnu bo àwọn aráalé pé ẹ yá gba nǹkan tán fún yín, wọ́n mà tiẹ̀ ṣì ń try, ṣebí ọ̀nà lọ́ ṣe fún yín yẹn, ṣebí omi lọ́ fún yín yẹn, ṣebí iná lọ́ fún yín yẹn, ọkàn ní kẹ́ san bills, òun lẹ wá ń pariwo báyìí. Àwa tá a wà ń bì báyìí, àṣẹ báyìí. Ẹ understand him? But there's nothing like that. There's nothing to compare. There's nothing láti gbé sí ẹ̀gbẹ́ ara wọn pé ẹ fẹ́ fi wò ó pé okay, ẹ jẹ́ ká compare nǹkan méjì papọ̀. There's nothing, zero ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí tọ̀rọ̀ lóyìnbó tẹ̀sán yẹn. Ẹ jẹ́ kí n gbé fídíò kan wọlé kẹ́ lè wo wípé it's not pé there's nothing nílùú òyìnbó. Nǹkan tó ṣe pọ̀ nìyẹn tó fi jẹ́ wípé most àwọn tó wà nílùú òyìnbó, àwọn ló ń sponsor lórí ọ̀rọ̀ Yorùbá nation, nítorí pé kí ni, it's not easy nílùú òyìnbó. Àǹfààní tẹ̀yìn rí ń bẹ̀ yẹn, àwa ò rí ń bìbà. Àwa jẹ́ gẹ́gẹ́ bí ẹrú àwọn tó wà ní Nàìjíríà, tó wà ní inú family èèyàn kọ̀ọ̀kan, because torí bá fọlágbájá, ẹ jọ̀ọ́, ẹ sister mi or brother mi, ẹ jọ̀ọ́, fún mi ní kinní kan. By the time tó bá gbowó tán lóṣù, ó bá ti gé ní kékèké, tí wọ́n bá ti yọ owó tó bá ti yọ owó mortgage ẹ, tó bá ti yọ owó insurance, tó bá ti yọ owó road tax, tó bá ti yọ owó kinní kan, tó bá máa wá yọ owó fún wọn ní Nàìjíríà gan, wàá máa tún máa struggle fún another next month ni. Àyàfẹ́ ni tó bá ń ṣe business gan, it's not easy. Bó bá ṣe ṣiṣẹ́ sí nílùú òyìnbó ló máa ṣe bu tax lára ẹ̀. Sọ wípé o léegun, o lè ṣe 24 hours to 24 hours. Àwọn ẹlòmíín wà, 3 hours náà ní nínú 24 hours. Bóyá fún báwo ni máa lo Yorùbá yẹn, bóyá because of bóyá ọ̀ níwèé, ẹni tó lòwe oníwèé, àwọn máa fẹ́ ṣiṣẹ́ yẹn double kínní, because kẹ́ni tó ní ẹni tó gbèwé fún wọn kóun tó yọ owó kí kán tó sanwó ilé tó ń gbé, kán tó yọ owó bọ́, wọ́n máa fẹ́ try kán tó send owó sílé. Àwọn tó wà nílé ò fẹ́ gbọ́ pé mi tí níwèé ni mo ṣe ń ṣe. No, bẹ́ẹ̀ náà lẹni tó níwèé gan pàápàá. Ìyà yìí ó jẹ oúnjẹ gbogbo wa ni. Ẹ jẹ́ ká sáré gbé call yìí kó tó di wípé mo máa play fídíò yẹn.
Ok ma.
Ìyá ẹ ló kọ́là, ṣé fẹ́ bá wa dá sétò ní? Ẹ kalẹ́.
Ẹ kalẹ́, Dr. Tabi.
Yeah.
Mo fẹ́ dá sí tó ní.
Ok sir, ẹ rẹ sir. Ibo lẹ ti ń pè wá sir? God bless you sir. Ẹ ṣé gan ni sir.
Láti France ni.
Ok, láti France.
Arákùnrin Ṣèyí Wúrà Fàdákà ló ń pè.
Ok, arákùnrin Ṣèyí Wúrà Fàdákà. Ok sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Àdùpẹ́, ẹ ṣeun gan wa. Nǹkan tí mi kàn fẹ́ sọ níbẹ̀ ni pé nípa ọ̀rọ̀ election ìbò, àwọn tó wà ní self determination movement, mo rí pé some of us bákan.
Lẹ́yìn few days, I lose focus. Because kò sí nǹkan tó kàn wá in the real sense of it with what is going on there. Because we know that the politicians are not really interested in our situation. And it is that same Lagos náà ni wọ́n ti pa àwọn èèyàn wa. Wọ́n ti attack wa. And àwọn pé source wọ́n ti tún wo dáadáa, wọ́n tún look further. Source attack Sunday Igboho, ó ní influence Lagos influence nínú. So mi wá mọ nǹkan tí ó really kàn wá. Though I agree that we are all political animals. I agree with that. But nevertheless, we should not get so carried away with the noise all around. Because ní àwọn tó ń contest fún kìíní yẹn, they are all ọmọ Yorùbá, whether one way or the other, they are Yorùbá. So kálukú ló ní nǹkan tí òun fẹ́, tó ní reason tó fẹ́ fi contest. So, and we know how important Lagos is to us as Yorùbás. So the best candidate, no, something like best candidate in Nigeria anyway. Ẹni tó bá ti yàn síbẹ̀, òun náà ni kó ṣe dáadáa tó yẹ pé ó máa benefit sí fún àwọn mẹ̀kúnnù, torí ìyà ń jẹ àwọn mẹ̀kúnnù. Gbogbo náà dẹ̀ ní mẹ̀kúnnù, gbogbo là ń feel gbogbo pains yẹn. Which we are also feeling the pressure. Even those of us abroad, we are also feeling that same pressure as well. So ẹni tó máa túlù ṣe, tó máa rọ àwọn èèyàn lọ́rùn, òun la kọ́ lè àkà ó fún àmà ó fún náà ni. But we can máa get involved into those rhetorics of kìnìún kan ó dó mo lè mo agree pé àwọn Ìgbò wọ́n take àwọn certain things too far about the campaigns because to me they are doing more harm to the chances of their candidates. Of Gbadebo, they are doing more because of the rhetoric they are playing, because there are many Yorubas in Labour Party too. And they are not the only ones that voted for in the presidential election. Àwọn nìkan ni, àwọn Igbo nìkan kọ́ ló vote ní presidential election. Àwọn Yorùbá kan ló mo fẹ́ sọ pé bóyá 50, 60, 55 or 60% of the votes tí Labour ní l'Ékòó, àwọn Yorùbá ni. So but the sad thing, the something on the rhetoric àwọn Igbo tó wọ́n play ló jẹ́ káwọn èèyàn máa fẹ́ máa react. But I think for now, too much of those things have died down and now we leave them to their own and we will continue with our campaign vigorously. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni, God bless you, sir. Mo really appreciate yín, sir. Mo appreciate the contribution yín. God bless you, sir. Now, bàbá, ṣé ti gbọ́ nǹkan tí ẹ caller wa tán sọ? Mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa o.
Mo gbọ́.
Sister mi, àṣà àti èdè ilẹ̀ Yorùbá, àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Ẹ bàbá wọn ní ká máa kí yín, àwọn tó ń kí wa lórí Facebook nìyẹn, Mr. Taiwo or Aunty Taiwo ni. Mo kí yín. Brother mi Adélẹ́yẹ Lékè Adélékè, ẹ ṣé gan ni, God bless you. Musa ọ Moses, mò ń bọ̀, ẹ jẹ́ kí n sáré lọ wo láìpọ́n sẹ́. Bàbá, kí lẹ fẹ́ sọ sí nǹkan tí caller wa tán pè wọlé yìí? Kí lẹ fẹ́ sọ? Torí nǹkan tèmi náà ṣe pé bàbá náà nìyẹn wípé ṣé nǹkan yìí ṣó really kàn wá ṣá? Ṣó really kàn wá? Ṣé nǹkan yìí ṣó tiẹ̀ kàn wá? 99 náà lọ fẹ́ lọ máa ṣe paper ẹ̀ náà ń bẹ̀, títorí anybody tó bá tiẹ̀ wọbẹ̀, báwo làyè ṣe fẹ́ gbà wá gangan ni? Ẹni tó bá wọbẹ̀, báwo lè fẹ́ ráyè gbà wá? Báwo làyè fẹ́ gain? Because àwọn tó wà ń bẹ̀ gan, ẹ lọ dìbò fún gbájẹ́, ìgbà tó wà ń bẹ̀ gan ò favour wa.
Ẹ ṣé, ẹ ṣé olóòtú. Àwọn gẹ́gẹ́ bí mo ṣe sọ, òtítọ́ la fi bẹ̀rẹ̀ ètò yìí. Ẹ jẹ́ ká fòtítọ́ parí ẹ̀ láàrin méje náà. Ẹ jẹ́ ká sòtítọ́, torí òtítọ́ ṣe pàtàkì gan. Òtítọ́ ọ̀rọ̀ tí à ń sọ ní wákàtí yìí òun ni wípé afẹ́ akọ̀ bàbá ní àwọn tí ó kù lẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ Yorùbá abínibí ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo wọn náà kọ́ náà sì bá a dá sọ̀rọ̀ tó wà nílẹ̀. Even gbogbo wọn náà tán gbọ́ tán mọ̀ ń pẹ̀ gángan, for some reasons wọn làwọn ò fẹ́ dá sí. A lè fipá fáwọn fáwọn. A dẹ̀ gbọ́dọ̀ gbàgbé pé even bá ṣe ń sọ̀rọ̀ yìí sẹ́, bá ṣe ń sọ̀rọ̀ ní wákàtí yìí, gbogbo wa Nàìjíríà sì ti ní wá officially. So that pé àwa a ti decide pé a fẹ́ darapọ̀, a fẹ́ kó ń bẹ̀ is another story, is a primary, is secondary issue.
Then ọ̀rọ̀ tá a dẹ̀ ń sọ, mo dẹ̀ ń repeat ẹ̀, all this is political matter, political process ni, kò sí short kankan. Ẹni tó bá fẹ́ argue kan jọ kan invite me. It's a political process. Then àwọn tó wá jẹ́ èèyàn wa tó wà lẹ́kọ̀ọ́ tábàlà dá sí nísìnyìí, àwa ní kan ṣe tó fẹ́ ṣe fún wọn, à ń fìyà jẹ wọn bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó ń dọ́dọ̀ àwọn tá à ń wí wọ̀nyí, àwọn candidate mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀rọ̀ wa ń dọ́dọ̀ wọn, wọ́n ń gbọ́. Mo dẹ̀ ń sọ eléyìí, mo ń fi àsìkò yìí sọ, kì í ṣe iye èèyàn tó ń wò wá lórí nísìnyìí ni ló wà important, bẹ́ẹ̀ ibi tí message yìí máa dé, ibi tí message yìí máa dé títí ọ̀la tàbọ̀túnla tó máa fi di next election. And gbogbo wa dẹ̀ ti agree, a ní nǹkan kan tá a fẹ́ gbà lọ́wọ́ àwọn olóṣèlú wọ̀nyí, ṣùgbọ́n a lè fi wọ́n lè pé kán máa ṣe nǹkan tán bá fẹ́. So at the end of the day, this message will get to them to know pé àwa mọ process and procedure. A dẹ̀ lè lajú wálẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀. Ẹ lè má fìyà jẹ àwọn èèyàn wa tó ló wà lókè Àdó, Etí Ọ̀sà, Àlímọ̀ṣọ́, Agége, Ojú Ẹlẹ́gba, nǹkan kan bẹ́ẹ̀. Ẹ lè má fìyà jẹ wọ́n. Ìyà tó ń jẹ àwọn èèyàn wa pọ̀ gan, ìyà yẹn pọ̀ gan. So à ń láti ṣọ́ ara, à ń láti máa bá ṣe máa ṣe kínní. Àgẹ́mù rẹ̀ ṣe sọ, àbá dá sáàbà síbẹ̀, à lè dá sí, òótọ́ ni. But at the end of the day, n ta ṣe ń sọ ní wákàtí yìí, ó ń dé ọ̀dọ̀ àwọn tó yẹ kó dé. Irú link yẹn sì, mo send ẹ̀ sáwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì, wọ́n á pàṣẹ láàrin ara wọn.
Ẹ jẹ́ ká sáré wo kó tó di pé caller, ẹ má bínú, kó tó di pé caller kan tó pè wọlé, mo fẹ́ sáré show fídíò kan níbi tí àwọn tó ń pè tó ń jẹ́ olórí wa tó bìkítà dé, tó jẹ́ pé àìbìkítà tó jẹ́ pé àwọn mẹ̀kúnnù tó ń jẹ́ nǹkan kan bọ̀, tó bá dìgbà election gan kò count. Just like kó má dàbí pé gbogbo àgbáyé máa sọ wípé, "Oh my God, kí ló ń ṣe ní Nàìjíríà? Wọ́n kàn tiẹ̀ fa èèyàn kan síbẹ̀, ó ní nǹkan tó ń ṣe yìí, wọ́n ti mẹni táwọn fẹ́ gbé fún." Tí ò bá jẹ́ yẹn ni gbogbo èyí tó lọ yìí, á gbogbo èèyàn ń rí náà. Kódà gan àwọn ọmọ Ghana, it's not wípé bóyá torí pé wọ́n gbé fún ọmọ Yorùbá tàbí nǹkan kan. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, kẹ́ sọ fact. Ẹ bàbá, mò ń bọ̀, ẹ jẹ́ kí n sáré gbé fídíò yìí wọlé.
Okay ma.
Ẹ má bínú, mo ṣì ń wo fídíò yẹn. Ok.
Kò sí problem.
This is the Idioro Market, Mushin. All these banana, plantain, sorry, they are for sales.
Ẹ̀mi ò tiẹ̀ tí rí.
But just take a look at everything. Just because of shortage of cash, because of shortage of cash, everything are rotten, spoiled. And there's nothing anybody can do about it. We don't know whom to blame now. I just believe Nigeria will survive all this. It's just too bad that these people cannot make sales from their market. No cash to buy, and everything is getting rotten.
Mi ò rí bí iná bẹ̀, mò ń gbọ́.
So it's just unfortunate. We can all see it. Too bad. Everything.
Now ẹ jẹ́ now, kí ni wọ́n sọ ń bẹ̀ yẹn? Tẹ́ bá rí ọjà Mushin ni, ẹ máa rí a lot of àwọn ìyá wa, àwọn bàbá wa tó máa ń kó ọjà wá láti ìdálẹ̀ wá sí ìlú kan sí ìlú kan sí ìlú kejì. Àwọn ọ̀gẹ̀dẹ̀, ẹ mọ àwọn plantain ẹ̀ tó máa ń tà yẹn tó kó wá láti because kò sí owó táwọn èèyàn fẹ́ fi wá rajà, gbogbo ẹ̀ láti bàjẹ́. Ṣebí irú èyí tó ń ṣò yìí ni àwọn tí wọ́n ṣò nǹkan, that means wọn kí ẹ̀ pẹ̀lú ẹ̀yin mẹ̀kúnnù. Ẹ̀yin ẹ wo látọjọ́ yìí sìn, wọ́n dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀. At the end of the day, wọ́n lọ sí court, wọ́n lọ ti sọ pé àkọ́ máa ná 1,000 ọ, kọ́ máa ná 200, kọ́ máa ná kinní kan kinní kan. Bọ̀ àwọn èèyàn gba owó yẹn. Ó ní òǹtí tí president bá bọ́ síta láti lè wá sọ, and there's nobody tó bọ́ síta. Èèyàn kan lánàá sìn, ó fẹ́ gba ₦15,000, ẹ máa fi 4,000 gbà ń bò míì, ẹ máa fi 3,000 gbà ń bò míì, ó dẹ̀ lọ bẹ́ẹ̀, and there's nothing done. Ah, ó ga o.
Ẹ ṣe.
Bàbá, ẹ kọ́ mi kí n tó show the last video nsìn.
Ní orí program ṣe, gẹ́gẹ́ bí gbogbo yín ti mọ̀, ẹ mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi náà. Lórí program lánàá, ìkan náà àwọn àlejò mi á sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bí owó òṣòwò ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún èèyàn yẹn. Mo dẹ̀ ṣe kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé àti ìṣó sign àwa dúdú rọ́bọ̀rẹ́bẹ́ wérewère wọ́nranwọ́nran tá a bá ń lẹ̀ òun láti ń carry over àti ìṣó pé kínní. Ẹ wo ọ̀rọ̀ election yẹn, ká má ti lè dá ìbò dì 60 something years on. Ẹ wo ọ̀rọ̀ owó òṣòwò tẹ̀ ń sọ sí i mà. Ìlú tán ti ń change owó, kò sí ìlú tán kì í change owó for whatever reason. I'm not an economist, but tán change owó bó bá ní ìdí tí nǹkan tó máa jẹ́ à ń change, ṣùgbọ́n wọn ní fi ní àwọn tó wà ní wọn ní fi ní wọn lára. Gẹ́gẹ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí mà, ara àwọn owó kan tí màmá Queen tó kú last year, owó tó fi lẹ̀, tán bá sì ka mọ́bì kan, tán bá kó lọ sí ọ̀hún nígbà o bẹ̀tẹ̀ bá kó lọ sí bank, wọ́n á sì gbà, wọ́n á dẹ̀ convert, á fún yín lówó yín. So ọ̀dọ̀ tiwa, àwa ti so ìyà yẹn ti wá, ẹlẹ́lẹ́yà yẹn ti wá so bá wa débi pé à ń fi owó ara wa ra owó nílùú ara wa, black, àti ń fowó ara wa ṣe black market. Tó pé tẹ́ bá fẹ́ gba 10,000, báǹkì gangan sọ pé 10,000 máa gbà, 8,000 máa kó fún yín tàbí 7,000. Bọ́nà ti ń ṣe Nàìjíríà. So what are we talking about? So there's so many things tí à ń ṣe, a dẹ̀ máa ń tanra wa ibi tá ká má wò tó ká má lóòótọ́ yìí náà ni. Ọ̀rọ̀ tí a bẹ̀rẹ̀ tí ó wà lórí ètò yìí ni pé ẹ jẹ́ káwọn èèyàn decide fúnra wọn. Ẹ jẹ́ kán decide fúnra àwọn ọmọ ibi tí bàtà ti ń ta wọn lẹ́sàn. Àwọn ọmọ pé àwọn ò ní ná Levan Street, ọmọ kákàwá ni mí. Àwọn ọmọ pé àwọn ò ní náà lómi ọ̀ lọ́nà, wọn ò ní nǹkan kan, àwọn ọmọ wọn ò lọ sí school. Àwọn ọmọ pé kò sí Medicare. Àwọn ọmọ pé many things, àwọn olówó nìkan náà benefit ní state and we. So tó máa decide pé enough is enough, they are free to do so. Ká má ti torí pé election bọ̀, àwọn àwọn wọ T-shirt ń sìn, ẹ wá mú ice cream láàrin méjì, ẹ wá ń darapọ̀ mọ́. Tó bá lè ṣe tán, tán ti gba 4 years tó kù sí, ó tán. Tẹ bá yẹ tún fà lọ, tẹ bá fà ń bọ̀ sí àwọn legislators, àwọn tó ń gba Lagos State Central, Surulere, ìgbà tó àwọn náà máa di governor. Ẹ dẹ̀ bẹ̀ sí pass kí ẹ dẹ̀ ń control, ẹ run on on and on and on. Ìyà àwọn èèyàn lè jìyà and gbogbo òwe.
You might go back to Nigeria, go back to Cameroon. Yeah, go start a change, man.
Ara èèyàn ni wọ́n àwọn, the power come from the people. Ẹ dẹ̀ gba power yẹn tán, àgbà tó dẹ̀ àtọ́yẹ̀ pọ́n dìbò, wọn dìbò, ẹ dìbò, ẹ dìbò, kó ẹgbẹ́ yẹn 10 ló péré ló kù ní Lagos State, ní Ondo State, ní ẹgbẹ́ 10 péré ló kù tí wọ́n fẹ́ dìbò. Ìsì ìbò ìsìbò, but that does not mean pé mo support káà lọ dìbò. Irú àbáyà àti ẹ̀ lè dìbò, mi ní mi kò ní tí wọ́n ti fi ń dìbò.
Ẹ ṣé gan ni, bàbá. Ẹ jẹ́ kí n sáré gbé fídíò tẹ̀sán nípa ọ̀rọ̀ opportunity wo ló tiẹ̀ wà fún àwa tá a wà nílùú òyìnbó. Oh, bóyá torí ẹ̀ la ṣe jókòó sílùú òyìnbó, bla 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 bla, kán lè mọ̀ wípé àwọn ìyá wa àti bàbá wa tán sọ wípé àjò ò lè dàbí ilé. Àwa tá a wà nílùú òyìnbó la mọ nǹkan tá à ń go through, la lè fi máa sọ báyìí. Àwa tá a wà nílùú òyìnbó ni àjò ò lè kò tiẹ̀ ń ṣe irú ibi tí Ọlọ́run dá wa sí, táwọn èèyàn kan tó jẹ́ pọ́n sọ wípé àwọn ò tí ì yọkùn lọ́rùn wa, wọ́n ń fìyà jẹ wá. Now ẹ jẹ́ ká sáré wo short video yìí, just short video.
I can even expand this to other ventures. But in the UK, I cannot do that.
Why can't you do that in the UK?
First of all, there's a lot of competition. Secondly, it's very expensive. It's very expensive. So you're going to end up taking loans to do all those things, which come with a very high interest. It's very difficult over there. It's a trap living there. I was trapped for about 10 years. I was really working there. I did all the jobs: cleaning, working in factories, all of that. I did it. But what I realized is the money is not even enough to save. It's not even enough to save for you to do something here, even if you are working double shifts, because the tax is very high and the cost of living is very high. So on average, everyone ends up borrowing money to survive.
Now, bàbá, ṣé ẹ gbọ́ fídíò yẹn ṣá? Ṣe rí short video yẹn sà?
Mo gbọ́, mi ò rí bẹ́ẹ̀, mo gbọ́ ohun tó sọ.
Okay sir, okay sir.
Ẹ question lè fẹ́ béèrè, mo gbọ́ ohun tó sọ, ohun tó sọ correct.
Lórí nǹkan tó sọ wípé òun ò lè ever padà sí UK, because ó ń lọ, ó ti wá sí UK, ó lóun ṣe cleaning, òun ṣe factory, whatever, òun ṣiṣẹ́ oríṣiríṣi. Ó dàbí nǹkan tí mo ti sọ sẹ́yìn náà ni, kò sí irú hours tó bá lè ṣe, tax tó máa san, òun ló máa gbé gbogbo owó ẹ̀, òun ló fẹ́ gbé lọ. Ó dẹ̀ ní ẹ wò ó ń sìn, ìgbà tóun dé Africa ń sìn, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe farming, ẹ understand sìn, ó ń ṣò ibi tó ti ń sin adìyẹ, tó dẹ̀ ti máa máa ta adìyẹ, tó dẹ̀ máa rérè ń bẹ̀ bọ̀. Irú àwọn bàbá wa àti ìyá wa tán fẹ́ ṣe gan nílẹ̀ Yorùbá, ṣe bóun náà kó àwọn tó máa nà wọ́n, àwọn tó máa bá wọn sùn tipátipá, àwọn tó máa gé wọn lápá, tó máa gé wọn lẹ́sẹ̀, tó kàn ń sọ wọ́n dá láàbọ̀ ara láì má lè jẹ́ kán ṣe nǹkan yẹn, ọrọ̀ ajé yẹn tó fi jẹ́ wípé a máa máa retí láti ọ̀dọ̀ wọn ni. Tó dẹ̀ jẹ́ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, wọ́n máa ní tòmátò kan, tòmátò agric, wọ́n máa ní kan tòmátò organic, ẹ understand? Èyí táwa bá gbìn lọ́dọ̀ tiwa, òun ló jẹ́ pé ó máa yọ tó máa bọ̀. Èyí tó bá kó wá yẹn, èèyàn ti mọ̀ wípé wọ́n kàn lọ fi fertilizer, wọ́n kàn fi sáré grow ẹ̀ ni. Mo ti ẹ̀ ráwọn kan lẹ́kọ̀ọ́ tí mo lọ yìí, àti bó ṣe pọ́n àti bó ṣe dúdú, bẹ́ẹ̀ náà ló ń bò tó ń gbé wá látọ̀hún yẹn ni o. Àìmọye nǹkan tí ẹni tó wà ń lo òyìnbó tó lè wá ṣe nílé bọ̀, báwo ló ṣe fẹ́ wá ṣe? Ṣé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn tó lọ tó ń kidnap, àwọn tó lọ tó ń pa wọ́n, àwọn tó tiẹ̀ wá ń bẹ̀ gan, ṣáwọn gan rójú ráyè láti ṣe tara wọn? Ó dá irú ẹni tó ń sọ̀rọ̀ yìí sí, bóyá ọmọ Zimbabwe ni ọ̀, bóyá ọmọ bọ̀ tí wọ́n sì dá àwọn ìlérí ibìkan sá lọ. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà nílùú òyìnbó tó ń sọ̀rọ̀ yìí, ara ń ta wọ́n ni. Àwa ò gbowó lọ́wọ́ olóṣèlú. Ara ń ta wá wípé báwo ni ìgbésí ayé àwọn tó tiẹ̀ tún ń bọ̀, àwọn tó máa tẹ̀lé wa, àwọn tó gbẹ́nu lé wa, tàbáwọn tán tí bí, báwo ló ṣe lè rí ìgbésí ayé ìrọ̀rùn gan jẹ? Because opportunity yìí wà, kí la fẹ́ ṣe sí? Bàbá, ẹ jẹ́ kí n dánu dúró báyìí. Ṣé gan ni sà.
Ẹ ṣe. Yorùbá lọ́wọ́ bọ̀ kó ní kò síbi tí wọ́n ti ń ká ṣe, kò síbi kankan tí wọ́n ti ń ṣe tí ẹ̀dá èèyàn wà tí iṣẹ́ lògùn ṣẹ́. Kò dẹ̀ síbi tí wọ́n ti ń ṣiṣẹ́ tí wọ́n kì í, ẹni tó bá ń ṣiṣẹ́ ó ṣoògùn ṣẹ́ ni. Ẹni tí tá a bá mọ̀ pé ó ń ṣiṣẹ́ nílùú òyìnbó, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é, ó ní láti sanwó ilé, roof come first, owó oúnjẹ, owó maintenance, gbà nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà láàrin ìlú òyìnbó àti tó wà ní Áfíríkà, ní Uganda, Sierra Leone àbí Libya àmì àti kínní ni, I'm sorry, Libya kọ́, Libya sì better. Òun ní pé tẹ bá ṣiṣẹ́, ẹ gbowó oṣù yín, á sanwó oṣù yín fún yín. Wọn ò ní sọ pé ó di next month kan tó sọ pé wọn ti rówó san, tí ẹ jẹ́ pé owó tẹ bá ti gbà, àwọn olórí ìlú, àwọn olórí gọ́ọ̀mẹ̀ntì yín, wọ́n á lọ kó yẹn lọ tọ́jú, àmọ́ àgbà kíní tó fẹ́ fi ṣe. Ẹ dẹ̀ máa jẹ àwọn èèyàn. Tí ò bá jẹ́ pé ńgbà tí Buhari débẹ̀, tí a pé ńgbà tí Buhari débẹ̀ last time ni láṣẹ bẹ̀ sí mọ̀ pé èmi láwọn èèyàn tó yẹ pé ọmọ kéèké wọ́n ti ra ilé méjì mẹ́ta sí Ìkẹjà, salary wọ́n gba, mi rò kó tì tó 40,000. Àṣírí ìbáná gbà Monday to Friday tán lówó rẹpẹtẹ. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ tó wá block ọ̀nà rìbá yẹn ní ebi orí wa ń ta wọ́n náà fi ń lọ́gùn wọ́n jẹ́. Ta ló mọ̀ pé wọ́n jẹ̀yàn lówó oṣù 3, oṣù 6, ọdún kan, ọdún 2 Nàìjíríà tẹ̀tẹ̀? Kò sí nà. So ohun tí fẹ́ fàyọ ni pé alàgbà tí ó padà tó wá síbi tó lọ sí Nàìjíríà yẹn, I appreciate him, mo dẹ̀ praise ẹ̀.
Naija kọ́, ìlú Naija kọ́ ló lọ o, Africa country ni, Africa country ni, bóyá Zimbabwe or something like that.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, another country. Mo appreciate it, it's done very well, but at the end of the day, mo sure pé ó máa ní láti owó tó máa ná láti maintain rẹ̀ á pọ̀ ju tó máa ná tó yẹ pé ó wà níbi tí iná wà, omi wà, basic things wà available. Torí bóyá ẹni tó ń wí yẹn, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣírò gbogbo owó tó ní tí ò nira. Èmi ò mọ̀ bí kankan láfíríkà tí iná tàn 24/7, mi ò mọ̀. Fẹ́ jẹ́ kẹ́lòmíì tún pè wọlé, tí ó máa náwó lórí generator, ó máa náwó lórí security, ó máa náwó lórí oríṣiríṣi oríṣiríṣi nǹkan ní tó jẹ́ pé normally, so owó tó rò pé òun save lẹ́kọ̀ọ́ yẹn àbí níbi tó wà ní ìlú tó wà yẹn, owó yẹn náà ó lè má rí save, but at least á ní ìfọ̀kànbalẹ̀, á ní ìfọ̀kànbalẹ̀. Tí iná bá wà, tí iná ò ní jẹ́ pé iná ló máa jẹ́ wàhálà. Iná wọ́n bí now. I pay almost about £70 every month fún iná every month. Iná mélòó mo lò bẹ̀ at the end of, at least mo níná yẹn.
Ṣe mọ̀ wípé irú yẹn ń sìn, a lè fi Africa country kan, àwọn kọ̀ọ̀kan wérú ti Nàìjíríà. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà, tó bá tiẹ̀ wá jẹ́ pé bóyá àti pé nǹkan yìí, not nǹkan lẹ́sà o, nǹkan farm là ń sọ yìí o.
Nǹkan tí bóyá máa rọ̀ wọ́n lọ́rùn, ẹ̀ lè fi compare tó wà ní Nàìjíríà pẹ̀lú ilẹ̀ Yorùbá, pẹ̀lú bí ara ṣe ní wọn. Excuse, a lè fi kú wó oorun. Ẹni tó bá wà ní Zimbabwe tó bá yìí lóhùn lọ sí ṣe bóun ti ó ti try gbogbo ẹ̀ wò náà. Bọ̀ àwa tó ta jẹ́ ọmọ Yorùbá, bóyá ta jẹ́ ọmọ Nàìjíríà, la lè máa, lọ́dọ̀ tèmi lèmi ń sọ yẹn o, la lè máa fojú wo nǹkan yẹn bẹ́ẹ̀. Bọ̀ lẹ́ni tó bá jẹ́ pé kí ló fà á nísìnyí tó fi jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó ní opportunity láti lè wá sí Europe, láti lè lọ sí Libya again, wọ́n ti kọjá. Àwọn ọmọ Yorùbá náà pọ̀ ní Ghana, Togo, Kútọ́nù, Lomé, Côte d'Ivoire, South Africa, gbogbo anywhere tán bá ríbi láti sá lọ ni. Irú situation yẹn a lè fi wé bọ̀ tí tiwa náà bá tiẹ̀ tí wá ń get better, ta ní security, tá a níná díẹ̀díẹ̀, títí tí náà ń da, ẹ understand sí, àwọn èèyàn náà máa padà láti lè ṣe business náà. Àwọn èèyàn wà nílùú òyìnbó yìí tó fẹ́ lọ ṣe business nílé, tó ọmọ nǹkan tó lè ṣe gan pàápàá. But security dà, security dà, ọ̀nà dà, ẹ understand sí? Ìwọ tó bá fẹ́ ṣe, o fẹ́ o jẹ́ hairdresser ń sìn, gbogbo ẹ̀ ní àwọn people iná ti gbé fún àwọn China, because tó bá fẹ́ lo kódà gan iná sìn, ó ti ní nǹkan tẹ́ máa ṣe sínú ilé iná, tẹ́ bá fẹ́ jẹ́ kí fan kan máa ṣiṣẹ́, gbogbo problem ní àwọn China ló ń fún yín ní solution. Wọ́n dẹ̀ ń gba gbogbo owó lápò tiwa, tó dẹ̀ jẹ́ pé nǹkan yẹn wọ́n lè ṣe fún wa. Ó yàtọ̀ sáwọn tó jẹ́ pé bóyá wọ́n tiẹ̀ ṣe 70% or 60% fún àwọn èèyàn wọn ní Áfíríkà sà. A lè fi kúwó oorun, a gbọ́dọ̀ fi kúwó oorun rárá bó ṣe lè wù kó mọ. Ẹ jẹ́ kí n sáré play last video yìí ká lè máa mẹ́tò wá sópin lórí nǹkan tá a fi bẹ̀rẹ̀ program wa.
Ẹ ṣé mà.
Ẹ gbọ́ lórí bólẹ̀ tí ń wo yẹn, bóyá orí YouTube lẹ máa ti gbọ́ sà, because màá fẹ́ jẹ́ kẹ́ gbọ́ eléyìí dáadáa. Ó jẹ́ ìbẹ̀rẹ̀ nǹkan tá a fi bẹ̀rẹ̀ program. Àwa lè mú ẹ lè mú nǹkan kan jáde ńbẹ̀, á lè round up ètò yẹn. Ṣe gan ni sà.
Mo dúpẹ́.
I've lived in England for 21 years, but I'm telling
You know, it is said that there are always three kinds of people in any given society. This threefold distinction has been noted and made by notable sociologists and public intellectuals. But this threefold distinction of the three kinds of people, it was first identified and first stated by the supporters and founders of democracy in ancient Greece. For the Greek people, the people who in many ways gave us the modern civilized world, for the Greek people, the first kind of people in any given society are the idiots. For the Greeks, the idiot is not necessarily someone who is mentally deficient. Rather, for ancient Greek people, the idiot, they said, is someone who is a totally private person, a totally self-centered person, and a totally selfish person. They called him the idiot. The idiot, he is always out for his personal gain and his personal interests. He does not have a public philosophy. He has no knowledge, no skill, no character, and no virtues to be able to live and to be able to contribute in a flourishing society and community. He's all out for his personal pleasures and for his personal treasures. And the Greeks said that the idiot was just an upgraded barbarian. The first kind of person, the idiot. But the Greeks also said that there is a second kind of people in any given society. And the Greeks called these people the tribes people. When we say tribes people, we don't necessarily mean the fact of belonging to a certain tribe, which is a good thing. But when they use the word tribes people, the Greeks meant a tribal and a tribalistic mentality. And the Greeks said the tribes people are those people who are not able to think beyond their small tribe or their small groups. For tribes people, Their primary allegiance, their only allegiance, and their ultimate allegiance is to their tribe. Their tribe is their god, and their religion is tribalism. And tribes people, Greeks, the Greeks said, are always afraid of things that are different, that are a little alien to them. They are always suspicious and fearful. And they always dealt with different people and difficult situations with intimidation, with force, and with violence. And the Greeks also said that the ideal person for tribes people is the warrior, because tribes people are a war-making people. Their ideal is the warrior. But it was not so for the Greeks. For the Greeks, there was another kind of people, another kind of a person, and that was the ideal person. And the Greeks called this ideal person the citizen. The citizen. And here, when we use the word citizen, we are not talking about legal status or political status. We are talking about the idea and the ideal of citizenship. And who is the citizen? The citizen, according to the Greeks, is someone who has the skills and the knowledge to live a public life, who is able to live a life of civility. The citizen recognizes that he or she is a member of a commonwealth and thus strives for the common good. That is the citizen. The citizen, yes, he knows, he or she knows his or her rights in a society. But he or she also knows his or her responsibilities to society. The citizen can fight for his rights, but always, always with an awareness of and with a respect for the rights and interests of others, of their neighbors, of the smallest of minorities, and of the worst of their enemies. And it is citizens, the Greeks said, that make and that make up a civilized society. Because citizens settle their differences with civility. So they produce a civilized society, a society that truly lives up to the name, to the meaning of the name society. Society literally means friendship and friendliness. That is the threefold distinction that the Greeks have given us. That is the choice that each and every individual, wherever he or she may be, has to make in a society. And I believe that that is the choice that starkly faces us Naga people today. Will we be idiots living only for ourselves? Will we be tribal, tribalistic tribes people, unable to think beyond our tribes and our small groups? Or will we be citizens? Citizens in the best sense of the word. Today, on this historic day, I believe I want to make my choice. And I also believe that you will want to make your choice. And I hope you and I will take that right choice. And it is with that hope that I want to finally address you, ladies and gentlemen, as my fellow Naga citizen.
Náà bàbá.
Ẹ ṣe.
Gẹ́gẹ́ bí ṣe gbọ́ dáadáa, ṣe gbádùn ẹ̀?
Mo ti gbádùn. Ẹ dá mi padà sí first line of study ní political science. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ study political science university bẹ́ẹ̀ ni mò ń pa nǹkan tí arákùnrin yẹn sọ. Ọ̀rọ̀ ńlá ló sọ. Question tá a máa bira wa lórí lẹ́yìn tí ètò yìí bá tán, tá a máa bira wa ní pé èwo ni irú majority wa? Ṣé idiot ni wá ni àbí tribalistic? No wonder àwọn idiots wọn ní kankan, gbogbo nǹkan tá à ń sọ yìí kò tà létí wọn, torí nǹkan fẹ́ gbọ́ kọ́ là ń sọ. Àwọn yẹn ní ìyálàyà idiots. Then àwọn tó jẹ́ tribal, ní tẹ́ bá bí wọ́n pé kẹ́ tó bẹ̀rẹ̀ pé ah, Ará abo ni kò ní ní Nàìjíríà lọ́mọ Ìjẹ̀bú ní òun, Àwórì Àwórì lòun, Oǹdó kọ̀ọ̀kan bẹ́yẹn. Ohun tẹ́nìyẹn ń sọ nìyẹn. Àwọn méjèèjì yẹn, put them together, wọn jìnnà síra wọn, ìyá kan ní bàbá kan ní dẹ̀ kó bí wọn. Yàtọ̀ sí kẹta tó yẹ pé àwọn ò ní ìlà àbẹ̀rù kí dẹ̀ pé àwọn àfi àwáwí àníkẹ́ni kankan praise wa. I see myself as a citizen. I see myself as a citizen torí concern, responsibility kó da fọ́mọlà kejì mi, òun ló jẹ mí lógún kí ìyà má jẹ lómi. I'm not an angel, but I can tell you for free pé many things tí irú abúta bá ṣe báyìí, a máa ń ní ìbẹ̀rù. And tí gbogbo àwọn àkọ́kọ́ yẹn, àwọn náà máa pe Ọlọ́run ju any other person lọ. Idiot, àwọn náà máa pọ̀ Ọlọ́run, máa pọ̀ Ọlọ́run káàkiri everyday, wọ́n dẹ̀ fi ṣe nǹkan kan. Then àwọn ìyálàyà idiot wà láàrin idiot yẹn, àwọn ní pé wọn ò dá nǹkan kan mọ̀ torí wọn lẹ́kọ̀ọ́. Ìyẹn ni ó fi jẹ́ pé wọ́n á rí zero, òdo, wọ́n á wá rí one bẹ́ẹ̀ tán ọ̀dá kankan ọ̀dá mọ̀. Òdo yẹn gangan bí ìbóyá ní hò láàrin méjì yẹn bẹ́ẹ̀ náà máa kó lọ. Òun ni example ẹnìkan tó wà láàrin wa ńgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation yìí at the peak tó dé tán, ní kan lọ wá 5 million kìíní kan, asáré káàkiri kàbàkàbàkàbà. Ìgbà tán kó jáde tó ti ń lọgun Ọlọ́run, Ọlọ́run, gbogbo everybody ti pa wọ́n lẹ́nu mọ́. Àwa tá a lè sọ pé a gbà pé Ọlọ́run wà, àwọn kọ́ ló máa júwèé bí Ọlọ́run wà fún wa. A mọ̀ pé Ọlọ́run wà bẹ̀tẹ̀, a gbà wípé à ń láti apọlọ yìí, à láti fi ṣe nǹkan. Kò sí ìtòṣe yìí o, olóòtú, pé àwa èmi béèrè pé bó là ń lọ after this 5 million, òun ló dìjà. Ṣùgbọ́n àwọn idiot, àwọn illiterate, àwọn idiot náà bá gbáyà náà bá gbá náà ní bọ̀dé Mr. Oseni Ọ̀túnba kò lẹ̀ kò nìṣó òun rèé o, because I'm a citizen. Àwọn idiot àti tribes wọn yẹn tí wọ́n wà tribalistic yẹn wọ́n gbáyà mi títí kan àwọn some of àwọn idiotic illiterate, àwọn stark illiterate kan nínú media tí wọ́n ṣe show, wọ́n máa parọ́, bàbá yẹn kìíní kan ló ń ṣe. So ohun tí ẹnìyẹn sọ nìyẹn, ó dẹ̀ fi hàn. Àwọn Greek tẹ̀lé ń wí bíi 4,000-5,000 years ago náà ti mọ gbogbo kínní pé ìwọ tó wá jẹ́ pé o nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ, very likely to be an idiot. Àwọn náà máa ń tẹ̀lé ah ọ kìíní kan ọ nǹkan kan, ọ̀ dẹ̀ ní rí nǹkan kan gbà. Àwọn náà fẹ́ máa ṣe party, kò sí ìtó kàn wọ́n. Yorùbá Nation, àwọn tó dá sí, ẹ bá béèrè kiri rísì wọn ní àwọn ò fẹ́ dá sí ni, kò tí yá, kò tí yẹ nǹkan kan. Even though wọ́n ní idea pé bá ṣe lè gbé gbàrí yìí, but bí nǹkan lè wọ́n cover ní ẹ̀yìn one finger, wọ́n ró lè jà, wọ́n rí dọ̀tí, wọ́n ló ṣe, wọ́n gba contract, wọ́n ní ṣe. Àwọn ò ṣe yẹn. Ìyàtọ̀ táwa jẹ́ nìyẹn. So ohun tẹ́nìyẹn tó ń sọ gangan nìyẹn. Ẹ rí pé gbogbo ìlú òyìnbó, everybody ló máa ń tọ́jú neighbors ẹ̀ mọ̀ ní every, not all of them, but to a great extent. Ọmọ 42 years ló ń rule yìí, àkọ́bí mi jùlọ. Ọmọ 30 something ló ń rule Finland. Wọ́n wà bẹ́ẹ̀ káàkiri káàkiri káàkiri. Àwọn àgbààgbà tó dẹ̀ pé old age tó wà ń kiri wọn, wọ́n ti fi position lẹ̀ fún wọn. Bẹ̀tà wo ò ní ẹ wọ àwọn olórí wa, tá bá ní ká gbé fún àwọn tó ń young láàrin wa, àwọn tí ẹ̀ tí gbà, wọ́n ti ń bayé jẹ́, ọ̀bàyé jẹ́ ni wọ́n, torí wọn gbà, àwọn fẹ́ gba direction. Tẹ́ bá gba young kinní kan, young president kankan, gbogbo owó yín máa kó fún girlfriend àtàwọn cronies ẹ̀ ní. So what are we talking about? So at the end of the day, 99.9% of what we have been talking about is education. We need to educate our people. Kò yé wọn ní kójú máa rọ̀ náà gbàrà káwọn kan sì máa ṣe party wọn oríṣiríṣi nǹkan kan support yunifásitì ìlú wọn. Wọn máa lọ kó wọn lọ bá wọn China kan ṣe cup kan tó yẹ kó tí wọ́n bá fẹ́ gbé cup yẹn ló máa dìde lẹ̀ fún rẹ̀, á tán náà sí wọ́n lè fi bá oríṣiríṣi nǹkan mi. Ẹ̀kọ́ sọ pé ibo ní ọpọlọ yìí wà. Bá a ṣe ń sọ yìí láàrin ara wa yìí gangan, kí fàsìkò yìí sọ fún yín ní èyí tá à ń sọ yìí, ẹnìkan lòun ti change ìjọba, ó lòun ti gbàjọba fún wa, kò dẹ̀ tí ì mú wọn débẹ̀, àti ìrí ìjọba náà. Wọ́n ti tún ṣe election, á tún ṣe whoever tó bá win, á tún ṣe 4 4 years. Ó rẹ̀ ló ti gbàjọba. Àwọn kan dẹ̀ sì ń tẹ̀lé, àwọn kan sì ń kó ránṣẹ́. Àṣé àwọn kan tẹ̀ ń fi yẹn jalè ní. Adúpẹ́ owó gba kọ́bọ̀ rí ọwọ́ alókèrè àdẹ̀búra. Ìgbà tán lẹ́nìkan wá búra, ọ̀n sùn, wọn láwọn ń sùn lọ́wọ́ ni, tí gbogbo everybody ń búra ń jọ́lẹ̀ lọ́wọ́, láwọn ń sùn. So àwọn ẹni idiot, àwọn ẹni tribal tán kàn wà tribal ní wọn mọ tó ń ṣe, wọn rò pé àwọn gbọ́n ni, àwọn gbọ́n, olódo ni wọn. Àwọn kan ti sanwó rẹpẹtẹ Fún olórí ẹni tó lóun bá wọn gba kínní, wọ́n fẹ́ ṣe interim president. Abájọ ká tó sọ̀rọ̀, wọ́n ti ṣe irùngbọ̀n yẹ òkè. Bàbá òsèǹnì ìyá bá kínní kan, ìyá dókítà, gbogbo ilẹ̀ ń kówó jẹ kò ní kàn yín.
Ní passport, bàbá ṣe fẹ́ lọ sí Nàìjíríà, passport yín máa tó ready nsìn, ọlọ́run máa tó, ẹ máa tó lọ máa sanwó online. Ẹ máa ti, èmi ò gbọ́ rí ìlú tẹ̀ tí gbà tẹ̀ ti bẹ̀rẹ̀ sí máa gba owó passport, tẹ̀tí announce passport pé international passport ti jáde. Ẹ wo ibi tó ń gbé gbà lọ́nà kọnà, gbogbo irọ́.
Ọmọ yàtọ̀ láàrin o àti one.
Bọ̀ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ojú àwọn èèyàn ti ń là, àwọn èèyàn ti ń really, àwọn èèyàn náà, àwọn tó kù, àwọn díẹ̀ ní àwọn. Ok, mi ò mọ̀ pé mo máa, mi ò bá play audio kan fún yín. Ìgbà tẹ́yìn sọ wípé àwọn kan ń gbowó, kí ló ń fowó ṣe bí kò sẹ́ni tó ń pariwo owó mọ́ ń sìn. Ẹ jẹ́ ká dúró báyìí, kò sẹ́ni tó pariwo. Àìgbà yẹn làwọn wá ń béèrè owó. Ẹ dáwó o, ẹ bá wa dáwó o, a nídìí owó sí kinní kan o, ẹ jọ̀ọ́, ẹ torí tọlọ́run o, ẹ yá dáwó ni o, ẹ kò sí nǹkan kan tá a lè ṣe lẹ́yìn owó. You can imagine, àwọn ọmọ Yorùbá ṣá ti gbàgbé àná ni. Àná níbí báyìí, níbí báyìí tẹ́yìn sọ pé nǹkan tẹ́ fẹ́ ṣe gan, ẹ nídìí owó, ẹ nídìí nǹkan kan, kẹ́kàn tí ẹ kẹ́kàn tí ẹ kọ pépà, kẹ́kàn kankan tí ẹ kọ lẹ́tà ní, kẹ́kàn tí ẹ ṣe kinní kan. Òun ló wá di wípé one campaign, ẹni tó nílé, a nídìí ilé o, ẹni tó ní mọ́tò, a nídìí mọ́tò, a fẹ́ lọ occupy, a fẹ́ lọ reclaim, a fẹ́ lọ ṣe kinní kan.
Ẹni tó bá àtọmọdé yẹn nu mà.
Ìwọ tó wá nílẹ̀ gan, a nídìí ilẹ̀, a nídìí kinní kan, ẹ wá ka gbogbo ẹ lọ, tó lè jẹ́ pé the same nǹkan táwa yìí ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. O kàn fẹ́ dé lákàn tí wàá sọ wípé ọba ni mí, èmi ni mo lè ṣe gbogbo àwọn nǹkan àwọn tó ń ṣe tẹ́lẹ̀ yẹn, ẹ rubbish wọn. Àwọn èèyàn kó wà bẹ́ẹ̀ ò ní life. Kò síbi kankan tó bá fẹ́, tó bá dé báyìí, wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ̀ wọ́n dẹ̀ fẹ́ gba gbogbo nǹkan tẹ̀yìn bá. Àwọn èèyàn kó wà bẹ́ẹ̀, bó ṣe dá wọn nìyẹn, bó ṣe dá wọn èèyàn kan. Bó tẹ́ bá ti wá understand pé òkè irú ẹni yẹn, tètè họ mú eré kó sá, because kò lè ṣe anything, kò lè contribute anything, kò lè dá sí nǹkan tẹ̀ ń ṣe. Nǹkan tó wà nínú ọkàn ẹ̀, tó wà lórí ẹ̀ yẹn wípé ẹ ṣáà rí mi, ẹ máa wò mí, èmi ni mo lè ṣe, ẹ máa ṣe rákà dédé sí mi, ẹ máa ṣe pẹ̀lẹ́ mà, ẹ máa. Àwọn èèyàn kan wà life tó fẹ́ tó gbọ́ ìdámọ́ èèyàn ni wọ́n, bọ́lọ́hun ṣe dá wọn nìyẹn. Àwọn ò ní lọ síbi tó jẹ́ wípé ọ̀hún ní máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀, ibi tó jẹ́ pé tó máa rí opportunity báyìí, ibẹ̀ ló máa target. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni irú ẹni tó ń sọ yìí. Gbogbo àwọn tó wá wọ́ tẹ̀lé yẹn, àwọn tó wọ́ tẹ̀lé yẹn, ojú títí ò lè jẹ́ kọ́ńkàn wá padà lọ́ ṣe ń kó gbogbo àwọn tó kù lọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ 99.9 wípé irọ́ ni. Kíní ká wá ṣe ló wá kù báyìí nsìn? Ṣé àwa padà ni àwa là sọ̀rọ̀ ni? Òun ló wá fà tán wá fi mú eléyìí sọ pé kinní kan sọ pé kò sẹ́ni tó tákù yín mọ́ ṣe anybody ò ní kẹ́ má ṣe anything now. Àwa tí wá fòjọ wa wá ń wò yìí ìgbà ọ̀wọ́, kí ló wá ṣe, kí ló rí ṣe, kí ló ṣe ju wípé èpè, èébú, Kinní kan.
Dr. Sabi.
Ẹ máa rí wípé bàṣẹ̀jẹ́ ayé àtọ̀run.
Dr. Sabi, mo fọwọ́ àtọmọdé lẹ́nu torí àsìkò.
àti pé iṣẹ́ tó rán wọn wá ṣe ni, ẹ má bínú sà, iṣẹ́ tó rán wọn láti wá deliver fún ìrìn àjò wa yìí ni wọ́n gbowó fún wọn ní ẹrí pa ẹwà àwọ̀. Èmi ò gbowó o, èmi ò fọwọ́ kan wọ́ o, mi ò tiẹ̀ ń gbọ́ ní message kankan, wọ́n kàn máa ń send ẹ̀ sí mi ni, èmi ò tiẹ̀ mọ nǹkan tó ń lọ, wọ́n kàn tiẹ̀ ṣe kinní kan, because iṣẹ́ tó ń gbé fún ẹ, ó ti gbowó iṣẹ́ ẹ̀ kó tó di pé ó pa ó wá darapọ̀. Àwọn tó dẹ̀ ní kó tún máa gbowó gan, àwọn náà ń pín mọ́ra wọn lọ́wọ́ ni. Ẹ̀yin rẹ̀, Ọlọ́run rè bàbá, ẹ̀yin lẹ dọ̀rọ̀ sílẹ̀, mi ìfẹ́ mẹ́nu lọ síbẹ̀.
Ẹ ṣe ṣe mà.
Ẹ jẹ́ ká ẹ jẹ́
Ẹ jẹ́ kí n sáré round up ma, torí mo ní another program very soon.
round up. God bless you, sir. Ẹ ṣé sir.
Dr. Sabi, ṣe rí, èèyàn kankan ò ní gbin iṣu kó hú àlùbásà.
Bẹ́ẹ̀ni.
Ohun tó ní kálukú wa bá gbìn la máa hú. Ẹ lè máa rí pé nǹkan ò lọ gérégé fún ẹlòmíì, kì í ṣe èébú, kì í dẹ̀ ṣe pé nǹkan kan, ó ní reason fún everything. Ẹni tó ya òmùgọ̀, ọlọ́mọ mi gọ̀ ni kó má kú, báwo kí ló tún fẹ́ pa á? Ṣé ńgbà tí wọ́n ní occupy, wọ́n kọ́kọ́ ní wọ́n ti reclaim, àwọn kan tẹ̀lé wọn gidi gangan, wọ́n ti kíní àwọn olódo tí professor yẹn sọ nìyẹn. Ìyẹn bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n tún fẹ́ lọ occupy, kájọ pé wọ́n reclamation inú ọ̀sán náà ti máa gbà àwọn aboyún mẹ́rin náà, wọ́n kọ́ ayé nítorí Ọlọ́run níbo àwọn kan máa kúkú fi sùúrù ya wèrè o, ó mà ga o. Ah,
Ẹ gbọ́ slang bàbá, àwọn kan fi sùúrù ya wèrè.
Ah, wọ́n fi sùúrù ya wèrè, kò dẹ̀ sún tẹ̀lé ṣe sí. Nígbà tí ó tún yá, wọ́n náà máa lọ ẹni akọ occupy, àwọn kan gbé stove.
Wọ́n gbé stove, wọ́n gbé rédíò kékeré kan, ẹ wá lọ dúró lóríta mẹ́ta, ẹ wá lọ dúró lóríta mẹ́ta. Àwọn yẹn sọ, àwọn kan kọjá lẹ́gbọ̀n rò pé wèrè ni wọ́n gbà tí wọ́n padà pọ́n wọn na Fúlàní pé, "Hello, sórí yín pé ṣá, kí ló ń ṣẹlẹ̀ ń bí?" Now, in between, àwọn kan ti lọ talé, àwọn kan ti ń fọránṣẹ́ láti different places. Àwọn Yellow Lion bí máa kìíní kan kí n dárúkọ kò sí ní torí àwọn yẹn tiẹ̀ ti àwọn yẹn orí wọn forí gbálẹ̀ tó ló ti bú mi àyè mọ́ èmi dẹ́dá lóhùn bẹ̀tí sìn mo ṣe rí pé orí tó fi gbálẹ̀ ló ń yọ lẹ́nu. Black yellow, yellow lion, kíní kan lion kan kan bẹ́ẹ̀ kí náà gbà ń díẹ̀ because ẹ̀ ń tẹ̀lé òfo, ẹ̀ ń tẹ̀lé zero. Nísìnyí wọ́n ti wá bá débi pé wọ́n ti kọ́ àwọn ọmọ wa ń sìn, wọ́n ti kọ́ àwa ìnílà tún intervene lábẹ́lẹ̀ bá ṣe máa help wọn. So, ìyá tó dẹ̀ ìyá tó ń kọ́ wọn káàkiri yìí o láṣẹ bá ṣe ó dà pé ghost ní àwọn rírí àwọn tó lè ń ṣe ṣíà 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 blo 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 wóró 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 wóró, àṣà ń fowó kọ́tẹ́ẹ̀lì ní ojú wa ẹ ṣe rí ìrìn àjò.
Gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa, ẹ ṣé púpọ̀ lọ́pọ̀lọpọ̀. Àtẹ̀yin tẹ́ tún máa wo ètò yìí later tàbí lọ́jọ́ iwájú. New page ní gbogbo èyí tá à ń lọ yìí. Lórí Facebook, ó jẹ́ Dr. Zabby Talk Show, Àyè Ọpẹ́. Táyé Ọpẹ́ yóò bá yọ fún ẹ̀yin náà, ẹ bá mi tẹ follow, ẹ follow mi lórí Facebook, Àyè Ọpẹ́, Dr. Zabby Talk Show, Àyè Ọpẹ́. Àyè Ọpẹ́ yọ, Àyè Ọpẹ́ máa yọ fún gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín mà, ẹ ṣé.
Ẹ̀yin tẹ́ báyìí tí follow mi, ẹ tẹ follow, ẹ tẹ like, ẹ fi comment yín sílẹ̀. Bẹ́ẹ̀ náà lórí YouTube náà nìyẹn, Dr. Zabby Talk Show 2 ló ṣì wà ń bẹ̀ bọ́ máa lọ fi Àyè Ọpẹ́ náà síbẹ̀. Tẹ́ bá lọ sórí YouTube, Dr. Zabby méjì ló máa gbé wa bọ̀. Èyí tó bá jẹ́ two yan, èyí tó bá any one of, ẹ bá wa subscribe. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi àtẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ wa náà, bọ̀ ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa. Ọlọ́run á kúkú mú wa délẹ̀ lérí ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá, ẹ ṣé gan ni bàbá wa Ọlábọ̀dé Òsénì, God bless you. A máa rí yín bá. Ẹ kú gbogbo ìgbà.
Àmín mà.
Ọlọ́run á jẹ́ kẹ́mi yín kó gùn fún wa.
Àmín. Àtẹ̀yin náà mà.
Ẹ máa pẹ́ fún wa lágbára Ọlọ́run.
Àmín mà.
Àwa ti mọ̀ bẹ́ẹ̀, àwa ń fọwọ́ sọ̀yà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé àní bàbá ò kì í ṣolóṣèlú. Bàbá kan ń sọ̀rọ̀ tí àwọn bọ́lọ́run ṣe dá wọn làwọn ṣe ń sọ̀rọ̀.
Ìṣe olóṣèlú.
Èyí tẹ́ rí lé ní ìṣe máa rí wípé bàbá ògùngùn ọ̀bá yín sọ̀rọ̀ pé lọ dìbò fún APC tàbí nǹkan kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Láéláé.
APC ló gbowó fún wọn, Tinubu ti gbowó fún kinní kan ní Tinubu ẹ̀. Ókè, nísìnyí wọ́n tún sọ fún yín pé òkè èyí tó tún yọjú tó bá ibi tó bá wù yín ni kẹ́ ẹ lọ. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé tá a bá mọra wa dáadáa, a lè máa ro àwọn nǹkan míì tó jẹ́ wípé à ń ṣèyàn bẹ́ẹ̀, àwọn máa rò síra wa, bóyá nínú ọ̀rọ̀ ẹnu wa ni ó gbà ẹni yìí tó sọ̀rọ̀ báyìí, bóyá nǹkan báyìí báyìí, bóyá kinní kan kinní kan.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló Ọlọ́run ní wádìí ohun gbogbo dájú, kò lè di èyí tó jẹ́ òtítọ́ kò lè dì mú. Àwọn tó ń ṣe yegede bàbá ẹ, àwa la lè kúrò, àwa la lè kúrò, ó láti kúrò ní, kò gbọ́dọ̀ kúrò ní, kò gbọ́dọ̀ sí nínú wa, kò gbọ́dọ̀ ṣe kinní kan kinní kan.
Ẹ ṣé mà.
Whereas àwọn tẹ́yìn fẹ́ yẹn gangan gangan, àwọn gangan ní ọ̀tá wa, àwọn gangan lọ̀tá wa, àwọn tó ń sùn tó ń wo, tó jẹ́ kí wọ́n fi gbogbo ara ṣiṣẹ́ yìí, bóyá torí by one, kò sẹ́ni tí ò síbi tí ò kù sí o. Even though èmi tí mo wà ń bìbà yìí náà gbá, a lè ṣe, a lè bára wa ṣe ká má ṣe ra wa, but ẹ jẹ́ ká máa mind nínú àsọtán ọ̀rọ̀, ká máa àdèmàṣẹ́pà wà lọ́mọlúwàbí, àwa ní kíní kan kìnìkan. At the end of the day, àwọn statement kọ̀ọ̀kan, àwọn gbólóhùn kan tó máa máa jáde lẹ́nu tó pera ẹ lọ́mọlúwàbí, especially lórí social media tó jẹ́ wípé ó keep record yẹn for life ni. Ẹ understand sìn, kéèyàn wá máa sọ̀rọ̀ tó jẹ́ pé táwọn ọmọ ẹ̀ gan tó bá dàgbà, tó ò bá ya ọmọ tó ń forí gbálẹ̀ bíi tiẹ̀ gangan, ó yẹ kó kọ ẹ níyàá ọ̀ bàbá wípé, "Ah, bàbá mi, ọ̀yá mi, kí lẹ ṣe? Báwo lẹ ṣe disgrace wa báyìí? Orúkọ ẹbí wa lẹ bàjẹ́ báyìí. Báwo lẹ ṣe sọ̀rọ̀ báyìí tún gbogbo ayé?" Èmi ò lè proud of you wípé mi ọmọ lágbájá o, because kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa, kọ́lọ́hún kó tún wa ṣe. There is nobody perfect, but kọ́lọ́hún tún wa ṣe sọ́nà tó dáa.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ni bàbá, ẹ lè sign out lọ́dọ̀ yín bẹ́ẹ̀. God bless you, sir. Ẹ ṣé gan ni sir.
Ẹ ṣé mà. Thank you very much.
Bye for now, sir.
Mo kí gbogbo yín o.
Ẹ̀yin tẹ́ ń wò wá níwọ̀nba, ẹ̀yin tẹ́ ṣì ń wò wá, ẹ bá wa ju love, ẹ bá wa ju like fún bàbá, ẹ bá wa kí bàbá.
Ẹ ṣé.
Thank you, daddy. Thank you, sir. God bless you, sir. Ẹ ṣé gan ni, sir. Mo kí gbogbo wa pátápátá pé akóbójú ọjọ́ ṣe rí níbikíbi tí a bá wà, níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi. Èmi ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show ní ìlú UK, tí mo ti wá fi orúkọ kórúkọ báyìí ṣe Àyè Ọpẹ́ Yọ. Gbogbo ẹ̀yin tí ẹ bá máa gbọ́ Àyè Ọpẹ́ Yọ, ẹ bá mi lọ follow ẹ.
lórí Facebook. Ẹ follow mi náà lórí YouTube náà, Dr. Zabby Talk Show, Àyè Ọpẹ́ Yọ. Ẹ ṣé gan ni kẹdẹ bá wa share ètò yìí, ẹ bá wa share. Àwọn ẹlòmíín náà máa tún rí àwọn nǹkan kan bí ojú méjì, bí ojú nǹkan kan nínú ẹ̀. Ṣe understand sí? Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á kúkú ṣe gbogbo, á bọ́ sí rọrùn, á já sọpẹ́. Kí ni gbogbo àkótán nǹkan tá a sọ lọ́jọ́ ti tèmi ni wípé ẹ má jẹ́ ká hate kan fún kan, torí ìrìn àjò tá a fẹ́ rìn, èyí tó kàn wá nínú ìrìn àjò yìí, òun ní Yorùbá Nation. Yorùbá Nation ó ṣe kókó, ó ṣe pàtàkì bọ̀. Ká gbàdúrà sọ́lọ́run, kọ́lọ́run tiẹ̀ taari ẹni tó tún lè ṣèrànlọ́wọ́ fún wa tó máa wọbẹ̀ náà, tí pé bóyá àwa fúnra la fojú ara wa rí, la mọ ẹni tó wà ń bẹ̀ yìí. Kò sí nǹkan kan tó fẹ́ ṣe tó máa better 4 years tó ṣe. Nǹkan tó fẹ́ lọ ṣe léyìí tó kù yìí, wọ́n fẹ́ lọ palẹ̀ everything mọ́ ni. Kọ́lọ́run kókó wa mọ̀ ṣe bó á fi ní mọ̀nà lọ́lọ́run o, àmọ̀lẹ̀ tó lè mọ̀là, because èèyàn ọjọ́ ní gbogbo wa. Ó lè débẹ̀ náà sìn kó jẹ́ pé nǹkan dẹ̀ tún máa yí padà, ẹ understand, turn around, nobody knows. But èmi ò hate anybody, mi ò dẹ̀ campaign fún anybody, but ibi tèmi dúró sí ni wípé báwo, kí ni ọ̀nà àbáyọ wa ní ọ̀rọ̀ ìrìn àjò wa? Yorùbá Nation òun ló jẹ mí lógún, náà ti pé bóyá ọmọ Yíbò tó fẹ́ lọ lọ 4 years or 8 years ńbẹ̀ tí ò gbé kó lọ síbi kankan, báwọn ìran àwọn kan tán láwọn àfọbàjẹ tó jẹ́ pé àwọn múyàn síbẹ̀ bọ́n ṣe láǹfààní jẹ, bẹ́ẹ̀ náà làwọn ọmọ Yíbò náà wọn ráǹfààní jẹ. Torí ẹ̀ kò concern mi, ẹ understand, kò ná mi ń tọrọ, kò ná ó tún ń ṣe kinní ni, because nǹkan tó ní lẹ́kọ̀ọ́, wọ́n máa tax ẹni owó ribiribi, ó dẹ̀ jàǹfààní. Ọ̀n ṣe kọ́tà fún yín, ọ̀n ṣe omi fún wa, ànínú àní pé kí láwa àǹfààní, kí láǹfààní orógbó, kí láǹfààní orógbó gangan? Títorí ẹ, ọ̀rọ̀ Yorùbá Nation òun ló jẹ mí lógún. Gbogbo anybody tó bá wà ńbẹ̀, àdúrà tèmi ni wípé kọ́rọ̀ wọn má tiẹ̀ yẹra wọn, ọ̀nà owó gan ló lè fi dàrú látọwọ́ wọn. Àdúrà tèmi fún wọn nìyẹn o. Anybody tó bá wù kó wọlé o, àbá Tinubu ò bá wọlé, Sanwó-Olú òun bá wọlé, Sanwó whatever òun bá wọlé, anybody tó bá wù kó wọlé, báwo lọlọ́run ṣe máa takò wọn tí ọ̀rọ̀ tiwa yìí tó lè títí èèyàn kan ò bá bàjẹ́, tèèyàn kan ò lè dá. That is my prayer point. Títí wọn ò bá bàjẹ́, báwo ni àwọn gan ṣe lè kí gbogbo ẹ tiẹ̀ dàrú báyìí, wọ́n gbé ọjọ́ dá kí gbogbo ẹ bàjẹ́, kó wá rántí pé a ṣáà fi Yorùbá Nation kan sílẹ̀ níbì kan? Tàbí kí lẹ̀yin náà rò sí? Ẹ fi comment yín sílẹ̀. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá wọlé, ẹ fi comment yín sílẹ̀, kí lẹ rò? Ó lè wà òkè pẹ̀lú dẹ̀ lè má wà òkè. Kọ́lọ́run kò ṣe dáadáa fún wa, kọ́lọ́run jẹ́ ká lọ́jọ́ rere. Mo kí gbogbo wa pé akúbójú ọjọ́ ṣe rí sí ní ẹ̀ẹ̀kan sí. Ọlọ́run ò ní fi wá sílẹ̀, Ọlọ́run á gbàdúrà wa. Gbogbo nǹkan tá a kúkú fẹ́ náà, mo bẹ̀ ní ẹ, mo bẹ̀ Ọlọ́run kó ṣe fún wa pẹ̀lú rọrùn. Èyí tá a fẹ́ náà, kí Ọlọ́run kó lè jìnnà sí wa. Mo kí wa ní kí ọlá, ní kí ọlá wípé asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí ẹ̀yin onígbàgbọ́ wípé God bless you, àdúrà wa gbà. Bẹ́ẹ̀ náà ni mo kó níṣẹ̀ṣe náà ní pé àágbó àátọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ orúkọ mi ò tí ì padà, Dr. Zabby Talk Show, ọmọ yín, olólùfẹ́ yín. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tí bá bá wò náà, ẹ bá wa ṣe, ẹ bá fi comment yín sílẹ̀. Ẹ ṣé, kọ́lọ́run jẹ́ ká lọ́jọ́ ire. Bye for now, one love, bye.
Thanks for watching Dr. Zabby's Talk Show. Kindly like, comment, subscribe, and share on other